Bílẹ̀ ò bá tó ọgbọ́n ò là ó dá. Bọ́mọ ẹni bá ń hùwà kíwà ọgbọ́n ò là ó dá sí i. Nǹkan kan ló sọnù o, ló sọnù o. Ànábì Muhammad o, bàbá Fatima o, ló kọ́ wa lẹ́kọ̀ọ́ fún wa lóye ọ̀nà tá ó tọ́ o. Torí ìwé yìí ò dá o, ọmọ tán.
Salatu wa salamu alayka ya Rasulallah. Asalatu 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 wa salamu alayka ya Rasulallah.
Yes, ọ̀fọ̀.
Aláàjì, ṣé kò sí wàhálà?
Kò sí nǹkan, ẹ máa bẹ́tò yìí lọ, ẹ máa bẹ́tò yìí lọ, ẹ̀yọ́ mọ́. Ẹ máa wò sí. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń sún, ẹ múra sí o. Ọ̀rọ̀ tí ń dẹ̀yìn sí sẹ́ni gbọ́, wọ́n sùn. Wọ́n sùn ọ̀n lálàá lórí ìjókòó àbí? Ẹ́ ọ̀n lálàá lórí ìjókòó.
Muhammadu ya Rasulallah tọ́ àyà Musammilu Mujitaba
Rasulallah. Ya Rasulallah. Ya Rasulallah.
Asalatu
Wasalamu alayka ya Rasulallah.
Asalatu
Wasalamu ya Rasulallah.
alayka شهد الله أنه لا إله إلا هو والملائكة وأولو العلم قائما بالقسط.
1, 2, 3, zagaza, zagaza, oni meriki meriki darisazi, bibiri babiri bu, bibiri babiri bu, jarabi mukataiga, bibiri babiri bu. Zagaza, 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 zagaza.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Sallallahu alaihi wasallam.
Àfa ẹ̀sùn àti ọba ẹ wá tẹ̀ ṣe gìrìgìrì káàkiri, ìwọ wọ́n ń ṣe àsíkìrì. Ẹ dákun àfà, ẹ jẹun dúpẹ́, ẹ jẹun. Wọ́n ń ṣe àsíkìrì, ìwọ bẹ̀rẹ̀ sí ṣe rárá, wọ́n ṣe gbé sánàbí ni ó gbèsè rẹ̀ bá àfà àti ṣàdúrà fún wa. Ìwọ náà àgbà àti òsì ọbẹ̀rẹ̀ sí sùn, òsùn mi ẹni ṣàdúrà lọ, ẹ òsùn mi ẹni ṣàdúrà lọ, ó ṣe rárá, ó sùn títí mo ti ń fojú wọ̀ báyìí tó tún fi ń sun rádà bàtún bí ooru ẹ tó ń lálàá lórí ìjókòó tó àdúpẹ́ ọlọ́mọ bí ti ṣe nǹkan rẹ̀. Ẹ wo mo ṣe gbọ̀rọ̀ tẹ́yìn àfa máa ń sọ ni o, àfa ẹ̀ bá ń dúpẹ́ o. Kò sí bí nǹkan náà ṣe burú tó láyè, Ọlọ́run Elédùmarè ó fàyè ọpẹ́ lẹ̀. Tó lóò bá fún mi ní Rukaya àti ọmọ àlùbáríkà, ọmọ àlejànà, ọmọ kan bíi 1 million, ipò àgànlólúyọ̀ bá wà àbáwọn eléyìí amọ̀dà.
Alhaji Abba, àgbàlagbà kì í ṣe báyìí nínú ọmọ méje, àbí ọmọ kì í sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ́.
Ọ̀rọ̀ tí ẹ̀tọ́ sí wọ lẹ́nu, ọ̀rọ̀ tọ́ sí ẹ lẹ́nu o, ìjèrè kan bọ̀ ọ̀dọ̀ rẹ o, bad market ni o, bad investment ni àwọn eléyìí tẹ́ni mo lè pọ̀ fọ̀rọ̀ pamọ́ fún àwọn àbá mi rèé tọ́rọ̀ mi bá kú díẹ̀ káàtó bó ti wulẹ̀ orí ẹni bá mi kó tọ́ lọ́n lọ.
Má gùn mi ń bú ọ kankan kí mo fẹ́ fi pamọ́ bẹ́ẹ̀. Èrè ó mọ jẹ́ bọ́ bí rẹ. À bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe ẹ̀mẹ̀mú jọ ni. Ìjèrè kankan bẹ́ẹ̀ bá ti fẹ́ wò ó má jẹ́ sọ. Àfà, ẹ dákun, ń gbẹ̀yìn bá bí mẹ́ta tí mẹ́tẹ̀ẹ̀ta sì ń fẹ́ wọ́. Àlùbáríkà dàbẹ̀. Kò sì sínú tàrà wọn apẹ́nà wájà lè rí. Sójà yóò lè wọ́n gùn mi léjìká yóò lè rí. Olómi olè kíní, olè kejì, olè kẹta.
Aláàjì, àá túbọ̀ máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́ náà.
Ìjìyàn àfa tí ẹ fà dáná lọ ní tó gbé lórí ìjókòó, ẹ ń fà dáná lọ ní gbẹ́sẹ̀ má nàbí lọ yìí. Ẹ ti mọ dàda àti ẹ fẹ́ wọlé. Kéde bá pín ní gangan ní ẹ̀ bá sùn sí wọn máa fún ní.
Àdókè ń pọ̀ jù àfi tí ò bá ní tó.
Sàlámà lè.
Faruk, Faruk.
Ẹ ó pọ̀.
Lè mọ́mú ti wà lọ́la. Lè mọ́mú wà lọ́la rè.
Àfa, ẹ má tún wà nálé lórí. Ẹ má tún wà nálé lórí. Eléyìí ẹgbẹ́ lè má mú yín lọ́la.
Lè mọ́mú wa ni.
Wàlíù àsìtáàní lélẹ́yìí. Ẹ̀yin gẹ́ fúnra rí onímọ̀ nìyí. Ọlọ́run ti àlákà àwọn pidánpidán.
Allahu Akbar.
Ṣé lọmọ tó lúwẹ̀ẹ́ àmórílé? Ọdẹ ìdákùn ní ìsọmọ tí ń pidán kì í. Kí ní àlùbáríkà ti mẹ́mẹ́? Èkìní náà yóò wọ̀ náà. Yóò wọ̀ náà já nàmà ànábì mọ́mọ́ sáré wa sá. Ó jẹ́ oyé wa pé kéèyàn bá pidán kò séré bẹ́ẹ̀. Ẹ wá wò bó ṣe wà nísìn. Yóò bá yé jẹ́, yóò tún jìyà lọ́rùn. Torí pé irú rẹ̀ nísìn tó bá ti yá, yóò ló ń dájọ́ lẹ̀. Tó bá ti wá dájọ́ lẹ̀, yóò máa lọ ń pidán ní ọmọ lọ àrẹ́njẹ àwọn èèyàn ní ọmọ kó ń jókòó dìde ní òní kọrí mọ́ṣúárì kọ́ lọ́mọ jókòó sọmọ rẹ̀.
Ẹ wà Aláàjì, ẹ gbàgbé gbogbo yẹn o, all na cruise. Ajé, ẹ má dá wọn lóhùn o, ẹ̀yin àfáà mi, ẹ kú wájú o. Ah, àfáà ilé cute o, àfáà àfàrà. Ọmọ ẹ wo owó tí ara àfáà ilé pọ̀, ọwọ́ kòríà lélẹ́ yìí o, yìí wá, ẹ̀yẹ́ gbàjà ẹ gbà tí, ẹ gbà tí, ẹ gbà, òkè, òkè, màá fún màámi, màá fún màámi, Aláàjì ò gbàrú ẹ̀, Aláàjì ò gbàrú ẹ̀. Ẹ wo bàbá mi, everywhere ni lọ́wọ́ idán idán mi wò yìí, ẹ wo dán, ẹ wo dán, ẹ wo dán, ẹ bàbá, ọwọ́ kan, ó gbóná.
Faruk, ẹ, Faruk, ẹ, Faruk, ó yọ fún lára mi. Ṣé pé nǹkan ti dá lù?
Kò lè dá.
Ó ti yọ ọgbọ́n àlùbáríkà wa ara àfa tán.
Wàláì.
Ó ti yọ àlùbáríkà wa tán.
Àfà.
Aláàjì.
Ẹ bẹ́ẹ̀ sọ pé ìmáàmù yín lọ́la ni. Àfà, àfà, ẹ yá mú lọ ilé kọ́ lọ yọ.
Àárọ̀ mi sí lè mọ́ mi, ó sì lè mọ́ mọ́. Eléyìí lè kò ní jáde mọ́.
Ẹni sùúrù o, èmi tí àwọn pé màá rí bíi ṣàwámà ní kí n fún àbúrò mi ọmọ yẹ́ẹ̀. Ìbílẹ̀ lẹ́yìn funfun lára yín pọ̀. Ìsì tàbí wá rí funfun ń sìn. Ó kọ ọbẹ̀. Ọbẹ̀ ẹ̀gúsí ló fẹ́. Ó yá! Ọ̀gá ni màá rán bẹ̀rẹ̀ rẹ̀. Àwọn ọmọ Aláàjì tọ̀ ọbẹ̀. Aláàjì tọ̀. Ẹ bàbá mi, bàbá mi, bàbá mi.
Kí ló fẹ́ ká bá lọ bá sọ nílé?
Bàbá mi. Bàbá ẹ̀.
Kí ló ń ṣe?
Mo wọ́n dà fún Uber ni.
Uber, Uber báwo? Àṣejù ní Uber. A máa rí márúwá ń bíbá ẹ̀ ń sìn, a máa kúrò níbẹ̀.
Ìgbà tí kò yọ wá wọn kan tá a rí máa lọ.
A máa rí, a máa rí. A máa tó rí. Wọ́n máa ń gba bí. Ló wá ń retí. Wo ìkan ló ń bọ̀ yìí.
Rukayat. Hey. Ah, wow, Rukayat, so good to see you.
Ọláìdé, ojú ẹ̀ rè. Ó ga gan, gbá olúwadé sádùúgbò.
Oh, well, like a week ago. Kódà máa wo sórí tí mo ṣe dé àdúgbò báyìí, ìwọ gangan ló kọ́kọ́ wá sí mi lọ́kàn. But yóò mọ̀ mi ò kọ̀ lè kò gìrì wá sí lẹ́yìn because ọ̀nà mọ̀dá díẹ̀ kọ́ máa lọ, ó mọ̀ náà. But Ruka, ó ga o. Báyìí sọ́kọ́ lélẹ̀ o kò tiẹ̀ dà mí nù o tiẹ̀ rántí mi. Ṣé o ti sáré gbàgbé friendship mi àti ẹ náà nìyẹn? Bó mo dẹ̀ tún fún ẹ ní nọ́mbà, o pè mí, o ṣe anything. O dẹ̀ mọ̀ kí kò síbi tí màá pè é sí because o tí màá lo fóònù kémi tó kúrò ládùúgbò.
Kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o. Mo pe nọ́mbà tó fún mi bọ̀ kò lọ.
Ọláìdé.
Jẹ́ n believe ẹ ṣá.
Ọmọ adé ti wá di big boy gan o.
Mo tẹ̀ fẹ́ lè máa pè é ní orúkọ mọ́.
Ọ̀, Ó bẹ̀rẹ̀ èmi bíi báwo, mélòó lára mi?
Kí ló wá ń ṣe é sìn?
Ìwọ ló ránlẹ̀ tó ga. Sórí, nígbà tí mo ti graduate ní school, tí mo parí youth service mi, so mo kàn wá wò pé iṣẹ́ tí màá kọ́ máa ní mò ń jókòó tí mo ẹ̀ṣẹ̀ ń wáṣẹ́, since tó dẹ̀ jẹ́ pé mo mọ̀ nípa orin. So máa ń lé daddy mi tí ó wà ń bẹ̀ yẹn tó kọ̀ vacant pé kí n wá sí studio síbẹ̀. From there, mo máa kọ́ lè expand. So ìwọ ń kọ́ àfà, ṣé ó sì máa ń kọrin bóyá máa ń kọrin nígbà táwọn school yẹn?
Mo ṣe máa ń kọrin.
Oh wow.
Mọ̀ bó tẹ̀ jẹ́ pé ilé kéwà àti àsàlátù lèmi máa ń kọ fún. Ó mọ̀, èmi ò ní àǹfààní àti lọ sí yunifásitì bíi tiẹ̀. Then náà dẹ̀rẹ̀ Ọlápọ̀ jẹ́ ọ̀mọ̀wé ló jẹ́ kí n máa bá ìṣọ̀rẹ́ pé bí a ti bá tiẹ̀ bẹ́ni tó mọ̀wé ṣọ̀rẹ́ o, èmi náà lè lọ sí yunifásitì. Àmọ́ ó yé Ọlọ́run.
Oh, Ruka, you don't have to talk like that. Àṣeyọ̀wù lọ́lọ́run ọba. And I'm very sure pé èyí tó dáa ló máa ṣe.
Àmín o.
Okay, ó mọ nǹkan torí mo rí kódà kí wọn náà kánjú then èmi náà mo ní one or two things láti ṣe. So fún mi ní nọ́mbà ẹ̀, bóyá one of these days màá lè invite ẹ wá studio wa. Ó mọ nísìnyí tèmi àti ẹ̀ta ti reconnect. I would want to try something new from the regular orin ilé kí àbúrò àwọn Muslim tó máa ń kọ, ṣe you understand? Bóyá pẹ̀lú ohun ẹ̀ tó dùn yẹn kó tiẹ̀ fi try láti kọ hip hop ká dá sí ìgboro, àbí?
Èmi, auzubillahi.
Ruka, o ò tí ì change náà ká tó sọ eléyìí wá sí náà òzúbìláì, ká tó sàn wá sí náà òzúbìláì. Anyways, èmi kàn bá ẹ ṣeré ni ná. Ṣé wàá ṣáà lè wá studio wa tàbá invite yín ṣá?
Why not?
Okay, fún mi ní nọ́mbà ẹ̀. Ó ga, Ruka, you are so good to see you. Oh, change oh. Ah. Okay, jẹ́ n flash ẹ̀.
Okay.
Okay, kò tí nọ́mbà mi nìyẹn. So màá pè ẹ́.
Okay, màá
Alright, kò take care. A máa expect ẹ̀ ṣùgbọ́n a máa ṣe WhatsApp number náà nìyẹn. Ẹ máa chat ẹ up. Alright, Rukayat. Ó ga.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
ألف فتحتين عن.
ألف فتحتين عن.
ألف كسرتين إن.
ألف كسرتين إن.
ألف ضمتين أن.
ألف ضمتين أن.
عن إن أن.
عن إن أن.
باء فتحتين بان.
باء فتحتين بان.
باء كسرتين بن.
باء كسرتين بن.
باء ضمتين بن.
باء ضمتين بن.
بان بن بن.
بان بن بن.
تاء فتحتين تان.
تاء فتحتين تان.
تاء كسرتين تن.
تاء كسرتين تن.
تاء ضمتين تن.
تاء ضمتين تن.
تان تن تن.
تان تن تن.
Abdulfatai.
No.
Kí ọ̀gá. Bá mi gbọ́wọ́ rẹ̀. Bá mi gbọ́wọ́ rẹ̀. Ọmọ játijàti ní abọ́bí. Bọ́bí adóbi. Fatai.
No.
Fatai.
Lamali fatiala.
Lamali fatiala.
Ó pé dáadáa o. Ó pé dáadáa o.
Lamali fatiala.
Lamali fatiala.
Ha fatiha.
Ha fatiha.
Waw sukun haw.
Waw sukun haw.
Lam fatiala.
Lam fatiala.
La haula.
La haula.
Fatai. Fatai.
Lamali fatiala.
Lamali fatiala.
Ha fatiha.
Ha fatiha.
Waw sukun haw.
Waw sukun haw.
Lam fatiala.
Lam fatiala.
La haula.
La haula.
Tó bá jẹ́ bí súná ni wọ́n lákọ̀ọ́kọ́ rí tọ́ máa jẹ̀bà tọ́ máa ranjú ẹ̀yà gbà.
La. La. La la la. La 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 la. La la la. La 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 la.
La la kiwo la la kiwo la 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 la. La la kiwo la la kiwo la la ya ya. La la la. La la kiwo la la kiwo la la.
Àwọn burúkú ni àwọn
Àwọn mẹ́ta wọ́n ṣe tààtà.
Aláàjì ló kún mọ́nu wọn ò lọ́mọ bí rárá.
Ẹ bá mi
Kí wọ́n kó sílẹ̀. Torí jẹ́jẹ́ ni mo kó owó mi sí òkè ní ẹ̀gbẹ́ tíra tí wọ́n débẹ̀ tí wọ́n kó. Tí ẹ bá ti fẹ́ kí n bu ẹ̀ pẹ̀lú wọn, àdàkẹ́ bá àwọn ọmọ yìí sọ̀rọ̀ kí wọ́n kọ́ mi sílẹ̀ o, torí máa bu ẹ̀ pẹ̀lú wọn o.
Ìyá Rúkà, kí ni wàá lẹ̀ nínú ilé yìí gan-an? Ṣé wọ́n bí sọ́ni mẹ́ja ni? Mo sọ pé mo ti bí àwọn ọmọ mi léèrè, wọ́n ní pé àwọn kan náà kówó. Kí tún ni wàhálà nítorí Ọlọ́run?
Ní kíni? Ní kíni? Gbogbo wa pátá la mọ̀ pé nínú ilé yìí àwọn ọmọ ẹnìkan ló máa ń jalè. Ní gbogbo àwọn ọmọ tó bí kò sí ìtò ṣe mú yangàn nínú gbogbo wọn. Olórí burúkú ọmọ ni wọn, àwọn ọmọ òṣì, àwọn ọmọ àdánù. Ẹ wo ẹnikẹ́ni tó bá kó owó mi ní inú ilé yìí tí ò kó owó mi sílẹ̀, ọrùn oyin o. Ọmọkọ́mọ tó bá kó owó mi máa ṣe orí burúkú ni. Wọ́n máa gbẹ̀gbìn ni, kò ní ṣe àǹfààní láyé ẹ̀. Gbogbo nǹkan tó bá ṣe lọ́jọ́ àárọ̀ ẹ̀ kí bá títí jalè wọ́n máa dàrú mọ́ lójú ni. Àwọn ọmọ òṣì, àwọn ọmọ burúkú, ẹnikẹ́ni tó bá kó owó mi, tó fi owó mi dùn mí, tó ṣe eré lè fún mi, ẹni ẹ máa ṣọ́kù ni, ó máa ṣọ́kù ni, ó máa ṣọ́kù ni.
Kí ló ń ṣẹlẹ̀ ń bí gan-an?
Ẹ ọmọ mi.
Ẹ̀yin rivers ti bẹ̀rẹ̀.
Ìyá ẹ̀.
Ẹ wo, anyways, màmá ẹ̀, 5K rẹ kó sókè yẹn lẹ́gbẹ̀ẹ́ tíra yẹn, èmi mo kó ẹ mọ̀ wọ́n kàn fi lọ ṣayé ń tèmi, wọ́n fi lọ ṣe gbòòrò ẹ̀ àti wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé lọ́tẹ̀ yìí change ṣe kan. Àmẹ́.
Ó rẹ o, Ìyá Rúkà. Ìyá Rúkà, wojú mi. Ó gbójú sẹ́gbẹ̀ẹ́ kan ni. N ò lè wojú mi mọ́ ni. Torí ọmọ méjì ọ̀pẹ kí èpè òkì mọ́lẹ̀ ń sìn, ó bẹ̀rẹ̀ sí í ṣépè fáwọn ọmọ láyé iṣẹ́ àwọn ọmọ mi. Ẹ Ìyá Rúkà. Ìyá Rúkà, mo ń bẹ́ wí.
Àbí o, àbí o, wọ́n bí ẹ báyìí lọ. Ẹ̀rí àbí ẹ báyìí tí ì lọ.
Sí ẹ, àkókò tó ṣe é. Àwọn ọmọ ẹ̀ lè pé ẹ máa lọ sórí ẹ̀. Alájídé máa dé bá nínú ilé yìí pẹ̀lú ẹ̀ lẹ́yìn àjọ wa wọ ṣòkòtò kan náà nínú ilé yìí. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Orí. Mọ́mí, ẹ má bá wọn pariwo, idiot, yóò ṣì ọmọ òfò, ọmọ ọ̀yà, ó lè ṣe pé.
Ó gbà kájọ kíyèsí o ọ̀rọ̀ yóò. Ó gbà kájọ kíyèsí o ọ̀rọ̀ yóò.
Bí kí lù pa lórí ṣe nílẹ̀ kan.
Torí kò yẹ mi o, kò yẹ nìkan o. Ọ̀rọ̀ yìí máa sọ lọ́gbọ́n kọ́ ọlẹ́wù ọmọ tán.
Ẹlẹ́gbọ̀n. Ẹlẹ́gbọ̀n, kí ló ń ja yín láyà?
Kí ló ń ṣe ẹ́ náà? Ta ló ń jayà? Kí ló fẹ́?
Ṣé wọn kàn? Ayé nílò owó díẹ̀. Mo ní kí wọ́n á sọ́dọ̀ yín kẹ́ fún mi lówó.
Kí n tún fún ẹ lówó?
Ẹ ṣe ní fún mi lówó. Bọ̀dá mi, ṣé mo pé jẹ́jẹ́ ń jẹ́ mi lẹ sọ pé ayé dùn o, kí n máa bọ̀ ní ayé kí wọ́n á jayé. Ó yẹ ti dé sí yín lọ́rùn nìyẹn kẹ́ ṣayé fọmọ ni o.
Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Tí n bá tiẹ̀ máa fún ẹ lówó, kò ń ṣèsìn. Mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ kí ni mi tí mi kò owó padà wá ń rọ̀lẹ́.
Bọ̀dá mi, èmi ò lè padà wá ń rọ̀lẹ́ o. Ṣé mo nǹkan tí bá tiẹ̀ máa padà wá ń rọ̀lẹ́, owó mi entirely ni màá wá gbà. Ẹ wò, jẹ́jẹ́ ń jẹ́ mi mo wà lọ́rùn o. Tẹ sọ pé ẹ ń lọ sílé ayé o, àbúrò tó bá ti tó bíi 2 years o, kí wọn náà máa bọ̀ nílé ayé kó wá bá mi ṣayé. Ó dẹ̀ ti dé nìyẹn ń sẹ̀dẹ̀ ń sọ pé kò so, ẹ wo ẹ fẹ́ mi lówó jàre.
Nǹkan kan náà tó máa ń tẹnu mọ́ all the time, wọ́n pè é látọ̀run Ajayi emotional blackmail ẹ̀ àpò owó. Nísòro àwọn tí wọ́n pè wá látọ̀run kan máa bọ̀ páyé dùn bíi Rùkọ́yà àtàwọn tó wà lẹ́yìn. Èló ló ti fún wọn o? Ajá Sekinat.
Ẹ wo tèmi lèmi ń sọ báyìí ń sìn o, tá a bá ti dé bíríìjì, àwa máa gùn.
Wo wo wo, àárọ̀ lọ́jà ṣáà má disturb mi. Má bá tiẹ̀ lọ. Iye tí n bá fún ẹ ló máa gbà o. Mo tí mi kò má gbà.
Ẹ tún kí ẹ sápò ní.
Ẹ́ o ò níbọn àbí kò yá àpò.
Ẹ ṣe.
Bàtà ẹ yóò bá dò. Ah, eléyìí gan jọ bàtà magician náà. Ó mọ nǹkan. Beautiful. Mo like shine shine ara kí n nà. Dúró lẹ́nu. Wá ṣe assistant fún mi. You know. No now.
Bọ́dá mi, ẹ bọ́lẹ̀ ń bẹ̀ jàre, kí ló dé gan-an kí wọ́n máa pin dán, ṣé mi jó ní dán ni? Ẹ wo ẹjọ́ jọ nítorí Ọlọ́run, iṣẹ́ tó rí yíyàn nìyẹn kẹ́ máa ṣe ń ti yín ṣe rí tèmi yàn kí wọ́n lé ayé kí wọ́n jayé ni.
No, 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 oh understand Sekina. Oh, ní ṣe nǹkan kan, nǹkan tí bá ní kò ṣe ló máa ṣe. Instead tí mo ẹ̀ṣẹ̀ máa tún lọ fowó pe èèyàn láti ta kó wá máa assist mi.
Ìwọ ọmọ ìyá mi, àjọ máa pín owó tí yẹ dúró náà.
Ọmọ ìyá wèrè wo? Wo mi ò láìkí ẹ, mi ò láìkí ẹ, mo ń sọ fún yín, ẹ tiẹ̀ ti bọ́lẹ̀ ń bẹ́ ẹ̀dẹ̀, mo ń sọ ẹ̀dẹ̀ yín mi, ẹ̀dẹ̀ yín mi, ẹ̀dẹ̀ sì ń sọ. Ẹ Fèmí sílẹ̀ jà, ẹ lọ ṣiṣẹ́ tí ń kẹfẹ́. Ẹ kí ni ẹ gbàgbé kẹfí sílẹ̀ jà.
Tó bá bí ẹrẹ wá nírọ̀lẹ́ kó sọ pé ó fẹ́ wá gbowó sí i. Ó dùn mí tí mo ti fún ẹ lówó yẹn. Idiot. She not get sense.
Allahu Akbar. Allahu Akbar.
Allahu Akbar.
Ibo Nankususa Naira Nigeria or Jamaica Apakata kona.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Assalamu alaikum warahmatullahi. Assalamu alaikum warahmatullahi.
Assalamu alaikum.
Ẹ gbọ́ mi ná. Ẹ̀mélòó mo ti máa sọ fún wa pé tá bá ti fẹ́ wá kírun ká máa fi fóònù wa sílé. Tàbí tá bá tiẹ̀ wá kò tiẹ̀ ká tiẹ̀ mú wá. A gbọ́dọ̀ máa mú fóònù wa wá kírun. Kí ló wá dé? Ẹ tún wá gbórin àlùfàǹṣá tí ń jáde nínú fóònù ọmọ mùsùlùmí òdodo. Ẹ wò, ta ni fóònù yín gangan náà?
Ẹ wo àfà, kí ló ṣẹlẹ̀ gangan náà? Kí ló dé? Èmi mo ní fóònù ṣótán. Èmi mo ní fóònù. Wàhálà yín gan ti pọ̀ jù. Alájì rẹ̀ ló fa ògbélé gan sẹ̀. Ẹ wo bẹ́ẹ̀ mi ṣe wà yìí. Irun yín ló bá fóònù tèmi o. Torí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mo ti ń respect kọ́ lélẹ̀ láti tó yìí. Tí respect ẹ̀ ti pẹ́. Ṣé fẹ́ gbọ́? Fẹ̀kọ̀ tẹ́lẹ̀, mi ò ní irun.
Ṣẹ́kí.
Mi ò ní irun, mo kàn wá kí ni. Mo kàn wá kírun ni, ẹ kàn kó mi sí wàhálà, mo ń bá yín ṣe gbogbo eléyìí tí mo ṣá. Mi ò ní irun o, mi ò ní irun bí a ṣe máa sí nǹkan yìí.
Ṣèkí wá ṣó ti yá wèrè ni.
Ẹ gbọ́.
Ṣé mi tí mi tí ìwé ẹjọ́ nọ́mbà gan, ṣé mi kírun bẹ́ẹ̀ ni?
Ẹ tún gbọ́ ọmọ Aláàjì. Ẹ gbọ́ ọmọ Aláàjì torí Ọlọ́run.
Àfa ẹ̀ka ẹ̀.
Ẹ wẹ́ ẹ̀ ń jẹ̀ mọ́. Ṣé rí ìrun tí akíyọ̀ kan tèmi gan balẹ̀?
Ẹ ọkàn tí mi ò balẹ̀, ọkàn tí wàá balẹ̀.
Màlíkì, sọ ara rẹ̀. Sọ ara rẹ̀. Ọ̀dà, ohun tó ṣẹlẹ̀ ni pé a wà lọ gbé àgé, a tún àlọ́ àlá ṣe, a sì tún ìrun yìí kí.
Ẹ wò, èmi ò ráyè.
Ọ̀gbọ́dọ̀ lọ o.
Ọgbọ́n ò là ó dá. Bọ́mọ ẹni bá ń hùwà kíwà, ọgbọ́n ò là ó dá sí i. Nǹkan kan ló sọnù o, ló sọnù o. Ànábì Muhammad o, bàbá Fatima o, ló kọ́ wa lẹ́kọ̀ọ́.
Kí ló ṣe?
Oh, serious.
Ọlọ́run.
Aṣẹ́wó ni ẹ.
Kí ló dé? Mo máa dá àwọn ṣáà.
Kí ló ṣe lè dé?
Wàláhì Aláàjì ti dé.
Èwo ni farabalẹ̀ jọ, Aláàjì wo ló ń
No cap, mo serious, Aláàjì ti dé.
Aláàjì wà l'Àbújá.
Ṣé ẹ̀gbọ́n Wàláhì Aláàjì ti dé o.
mi ṣe wọ́n máa lọ. Torí fíìmù tó ń wò, má lọ, má lọ, má dà.
Àǹtí, mo serious, ṣé ẹ̀gbọ́n wọn ni? I'm serious, Aláàjì is around. Bẹ́ẹ̀ tó jù.
Aláàjì, Assalamu alaikum.
Ó ti ẹ̀ pé bó ló ṣe jẹ́ sọ pé inú plane ló yẹ kí n wà lọ́nà Àbújá báyìí.
Oh, mo fẹ́ béèrè náà, mo kàn ní kí n sin ọ̀rẹ́ mi bọ́ síta náà, kí n padà wá béèrè.
Ẹ̀ wá àwọn ọ̀rẹ́ tẹ̀ ń bá rìn ní èsì rìn bí ìrìn àsìtánì níbẹ̀ lẹ́sẹ̀ wo bó ṣe káwọ́ ṣé bátìrì nílò ní àbí iná?
Wo bó ṣe sọwọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ pé bátìrì ẹ̀ gan wíìkì.
Bóyá wọ́n ń dùn wọ́n ní sà.
Kí ni wọ́n ń sọ yìí? Tọ́wọ́ bá nù sí bàràdì náà dùn ni. Wo lẹ́ẹ̀kan bí ti ń bọ̀ báyìí náà mo kọ́ wò náà lọ́rùn ìbẹ́ni tó kó spring ẹsẹ̀.
Ọ̀pẹ́ yìí ló ń dùn mí sá.
Ọ̀pẹ́ yìí bò ní òsè nílò ọ̀nà ìwọ náà wò bó ṣe dúró lójú kan náà tóun mí bí ẹyẹ ológe ẹ̀sà. Sára rẹ̀ ò lè dá dúró ni.
Aláàjì, ẹ jẹ́ kí n sáré sìn bọ́tà kí n padà wá béèrè nípa Àbújá. Aláàjì, ẹ jẹ́ n sìn lọ.
Ìnáwó ń bẹ fáwọn òbí rẹ o. Àkọ́dà wọn ra gúlù tí wọ́n èmú mọ́lẹ̀ ní abóòrí bí ṣe ń ṣe lójú kan náà láìsí pé tó ní ó rìn gan náà ó dàbí pé.
Aláàjì, ẹ tí ẹ já rárá.
Àwọn ẹbí yàrá ya rẹ̀ ọ̀jà, èwo ni wọn ọ̀jà, kí ni pọ́ lẹ́rìn gan?
Kò sí nǹkan kan. Nǹkan tí mò ń wò lórí Instagram ló ń pa mí lẹ́rìn.
Instagram gan tó rí lójú ayé gan ìyókò tó kẹ́kọ̀ọ́ fún ọ pé ẹ̀yìn ẹ̀ máa rìnrìn àsìta kódà kó ti pé màláìkà tí èsì freedom lọ́dọ̀ Ọlọ́run ńlọ́mọ wọn ò lè kó spring sẹ́sẹ́ rẹ̀ báwọn òbí ti ń ṣe lójú kan náà báyìí. Ẹyẹ má ti fẹ́ dojú kejì ẹ bá ẹ máa bá rìn wọnú ilé yìí o. Gbogbo àwọn nǹkan tí ò lè má dùn àgbà ẹ má kó àwọn wọnú ilé yìí o. Kódà kó yẹ pé fi alẹ́ yùsì ní látọ̀run ní àti wálé ayé kò yọ máa síbi tí ń ṣe.
Ah, wa alaikum salam. Àlejò ńlá ni mo gbà yìí o. Kí wá ní kí n ṣàlàyé ìjọba tó mọ kó kì í mọtí?
Water is fine.
Water is fine. Okay o, madam, water is fine. Jẹ́ n bẹ̀ get omi wá. Mo ń bọ̀. Gbà.
Thank you.
Èyí tí o wá mú ọ̀rẹ́ ẹ̀ dání. I thought you would be coming alone.
Mo ti rò pé ìwọ nìkan ni mo máa bá nínú studio. Torí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó sọ fún wa pé ibi tá a bá ti rí ọkùnrin kan, obìnrin kan tó bá jọ dá wà, wọ́n ní àṣetán ló máa ń ṣìkẹta wọn. So mi ò dẹ̀ fẹ́ kó ṣìkẹta wa ni mo ṣe mú Farida dání kó wá ṣìkẹta wa àti kó jẹ́ ẹlẹ́rìí.
Madam, sorry, Alhaja Farida. Hello.
Assalamu alaikum.
Wa alaikum salam. Àbí ẹ̀yin náà fẹ́ omi?
Mo yọ̀ǹda.
Ah, ẹ jẹ́ ń fún yín díẹ̀ mọ̀ pé òtútù náà rẹ̀ lẹ́tí ń bọ̀.
Mo yọ̀ǹda.
Ẹ ṣé. So kí ló wá ń ṣe báyìí?
Mo ń try láti mix rap kan ni. Àbí ṣé wàá drop ohun ẹ̀ sórí ẹ̀?
Èmi? Kémi drop ohun tèmi sí orin ayé. Orin tí yóò gbé ẹ̀sìn Islam ga. Mi ò ṣe.
Rukayat. Ó jẹ́ máa try láti máa lọ sínú. Orin tí wọ́n ń pè ní orin ayé yìí, ṣó mọ iye táwọn èèyàn ń pa níbẹ̀ ṣá? Millions of naira.
Rukayat, èmi ò bá ní bóyá kó ṣe orin kan fún wa fún ti program wa tó ń bọ̀.
Ó tọ́ dẹ̀ ni o. Ọláìdé, jọ̀ọ́ ṣé o lè sáré produce orin kan fún wa?
Why not? Yes. Òun ló suggest àbí? Ah, oh nice, oh nice. Ah, kò sí wàhálà, the stage is yours. Grab the mic.
Thank you.
Yeah.
Thank you.
Yeah, kàn freestyle fún mi.
Gbà kájọ kí èso.
أعوذ بكلمة الله التامة من شر ما خلق.
Ọ̀rọ̀ yóò. Gbà kájọ kí èso.
لا حول ولا قوة إلا بالله.
Ọ̀rọ̀ yóò.
لا حول ولا قوة إلا بالله. لا حول ولا قوة إلا بالله.
Ọ̀rọ̀ yìí àìsàn lọ́gbọ́n kọ́ ọlẹ́wù ọmọ tán. Ọ̀rọ̀ yìí máa ń ṣókùnkùn òkùnkùn ló ṣe. Ọ̀rọ̀ yìí máa lábàwọ́n o, kò yẹ nìkan o. Wá foríjì mi Ọlọ́run ọba mọ́túbà. Wá foríjì wá o Ọlọ́run ọba àtúbà o.
Assalamu alaikum Alhaji.
Amẹ́ríkà sọ́nà àwọn ọmọ.
Ẹ ti ń jáde ní ilé fẹ́ mi yín.
Rukayat. Ọ̀sìn ọmọ tí ó sọ fún fẹ́rẹ̀ mi kí n máa sọ pé kò sáyè pé mò ń kájú kí ló ṣẹlẹ̀?
Mo tún ti lọ́la tí mo sọ fún yín pé mo máa ń láyìn.
Rukayat. Rukayat. Ìmánì rẹ̀ ò tó nǹkan o. Lọ́ọ́ fi kún. Ewé alátọ̀ ńlá yìí, èmi ò nígbàgbọ́ nú ẹ̀ ọkọ ọ̀run. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Anabi Muhammad sallallahu alaihi wasallam ojú yìí wa sórí ìgbàgbọ́ kan tí yẹn gbọ́dọ̀ ní tí ilé ayé ni pé kó gbà pé Ọlọ́run ọba ìkànnì kò pé méjì. Tí ẹ bá ti nígbàgbọ́, ọkọ ọ̀run kan ọkọ ọ̀run bọ́ ní ti ń bọ̀. Sórí àlá tó ńlá yẹn, ọkàn rẹ wà ń bẹ̀ ìwọ̀n mi ni. Èkejì ni pé tó o bá ti lárú àlá yìí, tó o bá ti dìde lóru, ṣàlùwàlà, ẹ̀nà fìlà, kọ́ ka kìrìsíyù. Tó bá ti kà á, kìrìsíyù lọ́kọ́ gbogbo rádaràda àwọn àjànú wèrè tí ń rìn káàkiri o. Kò sí ní tọ́jọ́. Owó ò ní ṣòro ẹ lókàyà àti ó ní ṣòro kankan ọmọ àlùbáríkà. Sórí àwọn tó ní ṣòro làwọn yòókù rẹ̀, mo sì ń ṣàdúrà lórí wọn. Mo sì mọ̀ pé ó láwọn rọ̀wálé àtọ́sílẹ̀kùn ọjọ́ òní, àdúrà mi ó gbà lé wọn lórí. Owó ò ní ṣòro o. Ọmọ àlìjánà, ọmọ kan bíi 1 million. Ó rẹ́rìn rẹ́rìn kóde tí mo lọ yóò dùn mọ́ mi. Ìfẹ́ rìn traditional, ẹ̀yà rẹ́rìn designer. Ẹ kàyà ọ̀kadì ọmọ dáadáa ọ̀kadì.
Hasbunallahu wa ni'mal wakil wa yansuraka Allahu nasran aziza. Nasrun minallahi wa fatihun qarib. Ni'mal maula wa ni'man nasir. Hasbunallahu wa ni'mal wakil wa yansuraka Allahu nasran aziza. Nasrun minallahi wa fatihun qarib. Ni'mal maula wa ni'man nasir. Hasbunallahu wa ni'mal wakil wa yansuraka Allahu nasran aziza. Nasrun minallahi wa fatihun qarib. Ni'mal maula wa ni'man nasir. Hasbunallahu wa ni'mal wakil wa yansuraka Allahu nasran aziza. Nasrun minallahi wa fatihun qarib.
Madam.
Ni'mal maula.
Kí ló máa ń ṣe òkè rìn? Ẹ wọ́n dẹ̀ máa ṣe pé wọ́n nìkan lọ́lọ́run mọ̀ láàrin wa. Ó ti wà lórí ẹni ìkírun for the past 3 hours. Tí mo fi jáde lọ, tí mo fi dé, same place ilé wa, kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n lọ pàná bì ni?
Jọ̀ọ́, ṣé ó ní nǹkan tó fẹ́ kí n ṣe fún ẹ tí mi ò ṣe?
Kí ló wúlò fún? No, sọ fún mi, kí ló lè ṣe fún mi?
Kí ló wá jẹ́ tó pé Tinubu bá ń ṣàdúrà sọ́lọ́ inú máa ń bí ẹ? Wọn náà rẹ lọ gbé ẹ ní àdúrà ètò tipẹ́tipẹ́ kó lọ gbé kó wá ṣàdúrà náà.
Má wọrí, ìwọ máa gba ti gbogbo àpapọ̀, ọmọ ànábì.
Hasbunallahu wa ni'mal wakil, ni'mal maula wa ni'man nasir.
Alhaji, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, ó ti inú mi tẹ̀ wá dùn pé eléyìí gangan ni ọkàn yín mú, torí iṣẹ́ lélẹ̀ òun ní sí ọ̀fọ̀. Bẹ́ẹ̀ ni, so nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé màá kàn wá ṣe àwọn gbogbo document, máa photocopy máa fún yín.
Dákun lọ wo kọ́ ló bá ń check gbogbo ẹ̀ ní town planning. Ọ̀gbìn mi ìfẹ́ nǹkan tó di wàhálà ẹ̀ bá ti lóko ìwó kíkún mọ́.
Bẹ́ẹ̀ ni.
Fọ́nì wọ́n bẹ̀ sọ pé kó lọ́wọ́ àlá irú rẹ̀ dáadé òsì ìwọ nílé rẹ̀. Ẹ́ ebe Tí ẹ lè pọ́ ọmọdé sókè àlùkùránì. Ẹ jẹ́ sọ́dún o. Tí ẹ̀kọ́ ẹ̀kọ́ àbájílẹ̀ ọmọ náà ní sunwọ̀n.
Ẹ wò, alájẹ, jẹ́ kí mi ṣì máa lọ kí n lọ ṣe àwọn nǹkan tí mo fẹ́ bá yín ṣe.
Ẹnu ṣe é ráyè yín lóde. Sáà mọ̀lẹ́bí a máa dẹ́rà kúkà náà bò sí tẹ́ bí kalẹ̀. A máa sọ fún yín ìwọ ọ̀pá tó ń bá kàn yín ẹ ṣàlùwà ládẹ́ yẹn lẹ́fídà kẹ́ gbọ́dọ̀ sọ̀rọ̀ ọmọdé fẹ́ tọ́tán. A máa sì tani rẹ̀ kó kalẹ̀ nulẹ̀. Gbogbo nǹkan lọ́dọ̀ ṣe fún mi ẹ̀yin náà nìṣòro mi.
Ẹ má bínú, Aláàjì.
Nígbà tó ní káwọn ọmọ lẹ́kọ̀ọ́ tó yè kóró.
Èwo lè wo ọmọ tiẹ̀ kọ́? Èwo ló fi mí lọ́kàn balẹ̀?
Lókàyà àti tèmi ṣe é mú yan gan.
Ǹlẹ́ o, ń bọ̀ jẹ́ pé lúkà yá sí nǹkan ló bí. Ayòkú ńkọ́? Àbọ̀yòkú ńkọ́?
Ẹ wo, èmi yàtọ̀ sí wọn, Aláàjì. Mo yàtọ̀ gédégbé ní o.
Kí ló fi yàtọ̀? Kí ìyàtọ̀ yín? Kí ìyàtọ̀ yín? Ìmọ̀ tí mo ṣe fọ́nà ló fi kó yín tì mí. Ah! Ẹ̀sìn rí ọmọ rà, ìmọ̀ pé tìrí rẹ̀ ọ̀dà. Sẹ́ẹ̀rí, èyí ti bọ̀ lọ́sọ ni, èyí bẹ̀bẹ̀, èyí bọ̀ lọ́sọ kó bá ń dáná yín dá. Bẹ̀bẹ̀ ẹsẹ̀ mi.
Ẹ má bínú, Aláàjì.
Wo, tó bá yẹ wá gbàbí tó ti wá lọ. A ti gbọ́ nínú ìtàn pé nìkan ló wà tẹ́lẹ̀. Ó wá dọ́dọ̀ Aláàjì, ó rí ibi tọ́bẹ̀ ti dùn, ó tẹ̀ bàtì, irọ́ ló pa, ó máa lọ ni. Olójú kòkòrò alátẹnujẹ. Jẹ́kíkí nìkan yẹ o, èmi nìkan níyàwó nínú ilé Aláàjì. Má fi ojú kòkòrò àti jẹkújẹ sọ mí dìyálé.
Ìyá arúgbó àbí kí náà ń pè ẹ́ náà? Ṣó ti rí? Mo ń sọ fún ẹ, mo tún ń tún sọ. Wípé kó má fi owú jíjẹ àti ara gbígbóná burúkú kó má fi ba ayé ara ẹ jẹ́. Má máa rán rẹ lọ sọ́run ààrẹ má bọ̀kẹ́. Mo máa ń sọ fún ọmọbìnrin yìí. Ṣó ti rí, mo kọ́ lórin. Mo sọ bí òwe fún ẹ wípé ìmọ̀ ṣàkíra wa, ìmọ̀ káfúrà, bó bá òun ẹ kò gbọ́, bó bá òun ẹ ṣàyí gbọ́, bó òun ẹ kò gbọ́. Wọ́n á ń kìlọ̀ fún ẹ. Ṣó ti rí, mo ní òsùn ní ayọ̀jókòó. Tí o bá sùn, á lé ẹ tàfàtàfà, máa lé ẹ kúrò nílé yìí.
Ó tó bẹ́ẹ̀, irọ́ ló pa.
Kí ló máa ṣe?
Ó máa lọ ni.
Èmi á ti tó tẹ̀sẹ̀ bọ̀ kọ̀ọ̀kan náà. Ṣòrí tí o bá ṣe pàlàjì tó wà lé yìí, ìwọ náà mọ̀ ọmọ mi.
Ó gbà kájọ kíyèsí o.
Màálù ẹ̀, màálù ẹ̀ wà máa
Ṣòrí bó ṣe ga tó ìbòye tó yìí ló máa ṣe bá mi.
Màálù ẹ̀, màálù
Èmi
Torí kò yé mi
ẹ̀.
tí o bá ṣe wà nílé yìí, tí o bá ṣe pàlàjì tó wà nílé yìí.
o, kò yẹ nìkan.
Wá!
Ọ̀rọ̀ yìí máa sọ lọ́gbọ́n kọ́ ọlẹ́wù ọmọ kan.
Èmi pẹ̀lú àti jókòó.
Ọ̀rọ̀ yìí máa ṣókùnkùn, òkùnkùn ló ṣe. Ọ̀rọ̀ yìí máa lábà
Ṣé rí, gẹ́gẹ́ bí fíkìú Islam, kò yẹ kí courtship ọkùnrin àti obìnrin àfẹ́sọ́nà kó kọjá oṣù 6. So mo wá wò wípé ká ṣe wéré, ká tara ṣàṣà, ká mú ojú ajé kò nísọ̀.
Ṣùgbọ́n tí ọ̀rọ̀ ilé yìí bá padà wá bọ́ sí ńkọ́?
Alhamdulilayi, a jẹ́ wípé wàá máa gba ilé mi lọ sí school nìyẹn. Fúnra mi ni màmá lọ drop ẹ ní school. Torí ẹ̀ náà ni mo ṣe sọ pé kó mú nínú Yaba Tech tàbí Unilag tẹ́lẹ̀, torí ọ̀nà ibiṣẹ́ mi náà ni méjèèjì wà.
Kò burú, jẹ́ kí n tètè máa lọ kí Alhaji tó dé.
Naam.
Masalam.
Bisalam.
He's so cute.
Alhamdulilayi. Ṣàrẹ̀ dẹ̀ tí wàá balẹ̀ báyìí.
Bẹ́ẹ̀. It's good. Oh. Oúnjẹ yín ti ready, kẹ́ wá jẹun o.
This is the best thing you get to hear in this house. Oúnjẹ ti jiná.
Wa alaikum salam.
Kí ló dé? Kò sálàjì ńlé ní dán.
Kí ló dé gan? Kí ló dé tó jẹ́ pé time tá a bá ti fẹ́ jẹun lẹ máa ń wá Aláàjì wá? Ṣé ẹ máa ń calculate time tá a bá ti fẹ́ jẹ dinner àti lunch?
Wàrísì, Èmi ń kakuléètì táìmù tẹ́ fẹ́ jẹun. Ní ọ̀tọ́ jẹ́ pé mo jẹun jọ súnà rẹ.
Imagine, you still ate on the day I was born. Why must you eat everywhere you go?
Wàrísì, èmi ló ń fèyìnbó bú.
Àfá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá bẹ̀rù, ẹ jọ̀ọ́.
Kò sí wàhálà. Bí Aláàjì bá dé, ẹni mú kí wọ́n sílẹ̀.
Àfá, ẹ wá, ẹ wá, ẹ wá, ó wà lókè, ẹ jọ̀ọ́, ẹ wá, ẹ wá.
Ìwọ má ṣe yọnu tiẹ̀, yín máa pàdé wọn mọ́ gíríbù.
Waris, irú òṣì wo ló wù yẹn náà?
Jọ sọ fún mi, kí ló ṣe tí kò dáa? No, kí ló ṣe tí kò dáa? Kí ló dé tó jẹ́ tó bá ti kú gẹ̀rẹ̀ tá fẹ́ jẹun báyìí, làfàṣàkà máa mọ̀ káwọn fẹ́ wà lájí wa? Ìwọ náà sọ fún mi, ọjọ́ wo la ti jẹun àárọ̀ nínú ilé tí àfàṣàkà burúkú yẹn tí wọn wá kán wá bá wa jẹ́nu ẹ̀?
Ẹ máa dúpẹ́ tí yín, ẹ kẹ máa dúpẹ́ pé ẹ rí jẹ, pé ẹ rí mu, pé ẹ tún wá ní àjẹṣẹ́kù ará àtà tí wọ́n bá yín jẹ. Ló máa yẹ kó pẹ́ kó tó yé yín.
Kí ni? Lọ́jọ́ tó bá bú mi máa ń nà ẹ́ ni, torí mi ń ṣẹgbẹ́ ẹ, torí ó ti ga. Ẹ̀yin ẹ wọlé kẹ́ lọ jẹun tí wọn bí dákú wọn jú wọn ní jẹun. You did well.
Ruka. Ah, what's this? Kí ló ṣe tó ń ké? Ah.
Mo tún ti fẹ́ ìyá mi.
Ọ̀rọ̀ JAMB ọlọ́dọọdún yìí tí wàá fẹ́ súyàn o. Ah, ó tó kó sunkún lóòótọ́ o. A máa ti fẹ́ pé 10 years tó ti ń ṣe JAMB tó ń tún ṣe tó dẹ̀ rí bá ti ṣe náà. Ah, ó tó kó sunkún, ah, bọ̀ má sunkún mọ́, ó ti yé ẹ. Ẹ ìwọ náà ló máa ń kọ̀ sí ẹ. Mo sọ fún ẹ pé kí n arrange fún ẹ kó gbé expo oníkòwà Islamic. Mo ní ká ṣe magic pen fún ẹ kó pass lọ́wọ́ kan láwùjọ bíi láì. Wá ọmọ ìyá mi. Ẹ̀sìn ní ká ṣe, má jẹ́ aṣẹ́sìn o. Adùn àdínì ní ká gbámú, má jẹ́ adìdìdìrín o.
Ẹ̀wọ̀n gbogbo pidánpidán láyé yìí, àánú ni. Àánú dẹ́rẹ́ iná ló ń lọ o.
Ó bẹ̀rẹ̀ lọ́rọ̀ kan bá iná lèmi ń wọ̀ lọ. Torí mò ń pidán, mo ti dẹni iná. Àbí nǹkan tí máa sọ fún ẹ nìyẹn, Rùkọ́yà. Gbogbo nǹkan tó ń pariwo lé lórí yìí, kò ṣe gbá kò ṣàwo, wà ní kò wà Islamic and all of that. Meanwhile, ó kì í ṣe sàábé, ẹ ó kì í ṣe tàbí hùn, ó kì í ṣe tábí tàbí hùn. Kí wàá ní títí ẹ tó fi wá gbé ẹ̀sìn sórí bíi pé ìwọ ni àkọ́bí Ànábì Muhammad sallallahu alaihi wa sallam. Ànábì Muhammad. Ànábì Muhammad. Tí bá sọ 1 million times, mo jẹ́rìí ọmọ màmá. Ọmọ ìyá mi, ó sọ fún ẹ o, ẹ tó mọ̀wé ló mọ̀wé o. Ó ti yẹ jára ẹ, mi mọ́ máa tún sọ fún ẹ mọ́ o. Ó ti yẹ ẹ. Ànábì Muhammad. Ànábì Muhammad. Ànábì Muhammad.
Èmi ni àbọ̀tọ̀.
Òun ni.
Wọ́n ti send ẹ̀ sí mail ẹ̀.
Kí wàá ní?
Wọ́n fẹ́ admission tó tọ̀. Kàfáyà! Green lag fún ẹ admission. Orí mi ẹlẹ́dàá mi o. Alihamdulilayi. Ah! Ọmọ mi lọ Unilag.
Kí ni big deal?
Èmi mo ní yà sí bí ti fẹ́ kórí bẹ́ẹ̀ náà lórí. Èmi ní yà sí.
Salaam alaikum.
Ah! Ẹ rọra pẹ̀lẹ́.
Kí ló ṣẹlẹ̀ mọ́?
Ẹ káàbọ̀, ó bá mi dúpẹ́. Wọ́n ṣe ẹ̀kọ́ Kàfáyà admission ní Unilag ní.
Ṣe bó ń ṣe ND program ní Yaba Tech?
ND program láti gbà o. Mo ti parí ìyẹn, in fact mo ti ṣe IT. Mo ti gba direct entry sí Unilag, wọ́n lè ti fún mi ládmission.
Alihamdulilayi.
Ṣùkúrù aláì mo bẹ̀rẹ̀.
Ah, bẹ́ẹ̀ ni o, tèmi tọ́pẹ́, tèmi jọpẹ́ lọ. Ẹ bá ń dúpẹ́ jọ nínú ilé ta wà yìí. Ọmọbìnrin mélòó tó jẹ́ obìnrin ló pàṣẹ ẹ̀sáàmù rí? Ábẹ̀lẹ̀ tàṣí pé wọ́n mú ní skul kan. Kò sí àwọn náà wọ́n páàsì gan, wọn padà páàsì, òdo náà ń gbé bọ̀ wá sílé. Kàfáyà mi, ó ṣe tó dojú tì mí o.
Mọ́mì, mọ́mì, mọ́mì.
Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́.
Ìyá Kàfáyà. Kí ni? Ṣé torí exam?
Tí mo pass lẹ ṣe ń ṣe bíi pé kìdí tí mo bá gbọ́ fún yín kan. Ẹ jọ, ṣé mi sọ fún yín pé mi fẹ́ pass ni? Ẹ wò, èmi ò sọ fún yín pé mi fẹ́ pass o, torí mi ò tiẹ̀ ready láti lọ any school. Ẹ wò, try your luck lásán ni mo ṣe. Inú yín kàn dùn ni o.
Kàfáyà, ó máa lọ, ó máa
Inú yín, ẹ wá, ẹ wá ṣe rí, inú yín kàn dùn. Èmi tẹ̀ ń wò yìí, mi ò ready láti lọ any school mọ́. Mi ì lọ school kankan mọ́.
Kàfáyà, ó máa lọ eléyìí o, bó jẹ́ ká fi ṣe fọ́rífọ́rí nínú ilé ìta wà yìí. A máa fi ṣe kọ́ yẹn o, bẹ́ẹ̀ ni wàá lọ, wàá tuntun lọ.
Ẹ dúró, ẹ dúró, ìyá Kàfáyà, ìyá Kàfáyà.
Ẹ wọ́n mọ̀ ẹ̀nẹ̀ nínú
ìyá Kàfáyà. So ẹ fẹ́ kí n lọ sí school kí n ti torí fọ́rífọ́rí kí n lọ máa kàwé mi torí èmi ò ní jẹ́.
Wọn ò pass, wọn ò fail, wọn kúrò lójú kan. Ìwọ wá get
Ẹ wọ ẹ fèsì àwọn tẹ̀ ń bá yà, ẹ fèmí lẹ̀.
Kàfáyà, Kàfáyà, jẹ́ fi èèyàn kan, jẹ́ fi èèyàn kan.
Ọ̀rọ̀ yóò ń gbà kájọ kí ẹ̀ ń so.
Ó ti sú mi. Tó bá mọ ìgbà tí mo ti máa ń gbìyànjú exam yẹn ni, kó dẹ̀ máa wò ó. Mo máa answer questions ẹ̀ dáadáa ní inú exam hall. Jẹ́ kí result jáde. Mi ò tiẹ̀ ní wọ cut off. Ọdún tí bálájà wọ cut off lásán, mi ò ní pass post JAMB mi. Oh, I'm tired.
Ṣorí Rukayat, ó ní jẹ́ kó sú ẹni o. You still have to keep on trying. Sodiq àti Daddy, kí ni nǹkan táwọn méjì ń sọ?
Daddy kẹ̀. Wọn ò mọ nǹkan kan ju pé kí mo ṣe máa ṣe dáadáa torí pé mo gba ẹ̀sìn ju àwọn tó kù lọ. Ìyẹn nìkan lọ́mọ tó rọrùn pé à mo níwà dáadáa o, mo lọ mo máa ṣe ọmọlúwàbí. Lẹ́yìn yẹn, kò sí nǹkan kan mọ́.
Ó gbẹ̀sìn jù àwọn tó kù ẹ lọ, àbí o fẹ́ sọ pé ìwọ nìkan ló gbẹ̀sìn jù? Hmm? That aside, Sodiq wa ń kọ́, kí ni àwọn effort ẹ̀?
Ó ń gbìyànjú agbára ẹ̀. Òun ló san owó extra class fún mi tí mò ń lọ.
Oh, great.
Ọmọ lọmọ, ó ṣà ń try, kí ni mo tún fẹ́ kó ṣe? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà, odò náà lolúwa tún gbà wálé.
Ah, ṣeré, màá kàn sọ fún ẹ ní pé kó má worry ara ẹ. Let's just believe everything will work out fine. Hmm? Ìwọ dẹ̀ lélẹ́yìí, o mọ orin kọ, olóhùn orin dáadáa. Ó kàn jẹ́ pé irú pattern orin tó máa ń kọ, ìyẹn Islamic music, kò ń ṣe nǹkan tó ń really tà ní ìgboro báyẹn. Sórí hip hop music, òun ló máa ń tà tó ń jáwó gan-an. Àbí bóyá kí n dẹ̀ bẹ́ẹ̀ produce orin kan, ṣé wàá try hip hop?
Èmi ò ṣe o. Orin tí ò gbé ògo Ọlọ́run ga. Èmi ò ṣe o. Mo kàn nígbàgbọ́ pé very soon nǹkan á dáa fún èmi náà.
Hello? Yeah, what's up? Yeah, I'm around, mo wà around. Okay, give me like 5 minutes maximum. Yeah, 5 minutes. Màá dọ́dọ̀ ẹ̀ sìn. All right, all right, all right. Mo fẹ́ sáré dé. Ah, ṣé ibi tó fẹ́ dé, ibi tó wà important life mi ni. Ṣé ọmọ tó pè mí, ọmọ yẹn ṣe kó dé street tó wà nísàlẹ̀ street wa yẹn. Mo dẹ̀ ti ń ná ṣọmọ yẹn bọ̀ for some days now tó ń try láti play hard to get. Òun ló wá pè mí sìn. Mo dẹ̀ pé signal nìyẹn pé bóyá ó fẹ́ gbà nìyẹn, ṣe understand? So jẹ́ sáré lọ rí sí.
Ọlọ́run á ṣàánú ẹ̀, ìwọ ọmọ Mùsùlùmí. Nǹkan tó ń ṣe yìí kò lè pay o. Tó bá fẹ́ fẹ́ yàwó, fẹ́. Tó bá yẹ pé ó fẹ́ máa gbé ìgbé ayé àpọ̀n náà ni, máa gbé.
Madam Preacher, not today. Ó ti bọ́. Àpọ́n mi ti jáwọ́ lápọ́n tí ó yọ. Àmọ́ ríra later. So ṣé wàá dúró dè mí ní àbí kájọ máa lọ? Ẹ ló wà lọ. Kò sí wàhálà, jẹ́ kájọ máa lọ ń gbà yẹn. Ṣé bí ọmọ yẹn?
Ìyá rẹ̀ ló ń bú. Ìyá rẹ̀ ló ń bú o. Ọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ tó sọ ni wòyí àná, ìyá rẹ̀ ló ń bú.
Ẹni bú mi lójú àìsùn tèmi darí ọ̀sán pákéta ké àyà bòróbòró ètè. Ìjàǹjà láyà bí ẹran iléyá, ìwà ń wá láyà bí ẹran ewúrẹ́.
Ó ń bú mi nísìn, máa fèsì díẹ̀ fún un.
Èsì wo ló ní tó fẹ́ fún mi?
Ètè wá ṣanlẹ̀ bí omi ọba dá, òòṣà pọ́n láyà bí àlọ́ àmọ́dá, òtún wá sáyà bí ọ̀nà Sókótó.
Ṣé mo lè kọjá?
Ṣèkínà oníranù àbíwájú gègé. Ṣèkínà oníranù àbíwájú gègé, àbímú gbóngbó àṣàyà bí ọ̀pẹ. Àbímú gbóngbó àṣàyà bí ọ̀pẹ o. Ṣèkínà oníranù àbíwájú gègé.
Kàfáyàt, kí ló rò tó fi ń bú mi ná?
Ìwọ ló kọ́kọ́ bẹ̀rẹ̀.
Kàfáyàt, kí ló rò tó fi ń bú mi ná? Ò bá fi mí díwọ̀n màmá rẹ. Ò bá fi mí díwọ̀n màmá rẹ o. Kàfáyàt, kí ló rò tó fi ń bú mi ná?
Ṣèkínà dákun, kí ló rò tó fi rán mi sílé? Ṣèkínà dákun, kí ló rò tó fi rán mi sílé? Ìyá mi á máa ṣẹgbẹ́ rẹ. Ìyá mi á máa ṣẹgbẹ́ ìyá rẹ o. Ṣèkínà tù, kí ló rò tó fi rán mi sílé?
Ìyàwó mélòó?
Ẹ tó fẹ́ nà mí.
Ìyàwó mélòó?
Tó já wèrè tó ìyàwó mélòó? Tó fẹ́ nà mí. Ìyàwó mélòó?
Ọgbọ́n
Wẹ́ẹ́ tí yóò wíkì bí ó.
Bọ́mọ ẹni bá ń hùwà kíwà ọgbọ́n ò là ó dá sí i. Nǹkan kan ló sọnù
Mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà. Èyí tó wà ní express yẹn, òun ló dùn ṣe business fún wa. Ó ní.
Kì í má fọn àṣàrò dé wọn.
Irọ́ a bá fún àwọn family ní Alhaji.
Ká pa ọ̀rọ̀ Ọlọ́run tì gàbí máa ṣe business àbí. Ń gbọ́ o.
Kí ló ṣe wọ́n tó ń lágùn báyìí?
Wá, ṣé èèpo ọdún ti lálàá tó máa ń la?
Bẹ́ẹ̀ni sir.
So o sì ti kékeré sí yìí?
Bẹ́ẹ̀ni, ti kí.
Wọ́n ti kékeré sí yìí, o ti borí ẹ̀.
Irọ́ làwo nìyẹn?
Mo máa ń lálàá pé ọkùnrin kan, èmi àti àjọ wà ní ẹ̀yà ara kan náà. Ó máa ń fà mí, èmi náà ń fà á.
Kẹ́ni ọmọ àwọn nǹkan kan wà tó yẹ pé kò kì í yé ẹ̀yìn. Àní èmi ti sọ fún ọ torí ọkàn ẹ lọ ti ń rò pé ẹ̀yà ẹ kan ẹ pé ẹ mọ̀ pé òun lálà ọkùnrin kan àwọn jọ ń ṣe gidigidi ń fa òun kìnìún kan ń gorí ń ṣe ọ̀rọ̀ dandan tí ò ní túmọ̀.
Ha! Alhaji, ọkọ̀ ọ̀run ló ń yọ lẹ́nu. Alhaji á ní láti jáde sọ̀rọ̀ ọmọdé yìí.
Ó mà ṣe Ẹ má jáde kọ́, ó mú mi bẹ́ express ń jáde nítorí pé ọkọ ló bò ní wọn náà ṣe ń bìlífù ní superstition báyìí.
Ẹ ká jáde o.
Ló ṣé ọkùnrin kan ń bẹ lọ́run tí ò níyàwó tiẹ̀ lọ́hùn tẹ́ pé yà fún fẹ́ǹsì yà ọmọ bọ̀ lé ayé. Sáà tó wà lé ayé gan ti fẹ́ra wọn tán tó kọ ọkàn kan wà máa kó òun fún fẹ́ǹsì wà lé ayé tó ń pọ̀ ọkọ ọ̀run, ọkọ ọ̀run wèrè wo ni? Superstition nìyẹn, kò sí nǹkan tó jọ ọ́. Àti pé tá a sí géètì fún tọkọ ọ̀run kan fi á di pé yóò mọ̀ rí wálé ayé mọ̀ pé nǹkan sórí ibi ìgbàgbọ́ yẹn bá ti lọ. Rukayat, tí n bá sọ kinní kan fún ọ, ọ máa rú ẹ lójú. Bí mo ṣe wà ẹ́, tí n bá fẹ́ jẹ́ àmàlà àtàbùlà àtògúfe, ọkàn mi ti máa ń wà mẹ́pẹ́ máa láàgùn torítorí. Tí n bá ti rí àmàlà báyìí, èyí lè tí ìbọ̀wọ́ mẹ́bí mẹ́rin márùn báyìí, ń máa làágùn lórí ni torí ọkàn mi ti wà mẹ́. Ní ìsìn bó ṣe wà ní ìsìn, torí pọ́nkàn ti wà mẹ́ pé tó bá ti sùn báyìí nísìn, ọkọ̀ ọ̀run kan ń bọ̀ wá. Ń bọ́ lọ́gbà wọlé, bóyá dúfè lẹ́sẹ̀ ẹ̀kọ́ tó ń pẹ́ ọkọ̀ ọ̀run kan, àbíkọ́ pé pílò lọ wọ́ ọmọ lẹ́gbẹ̀ẹ́ tí ń rò pé bọ́ yéèyàn ni. Ọmọ ńgbà mi wà, pílò mi wà tí àwọn òrìjínà tí gbogbo pílò lè mi òrìjínà ni. Tẹ́ pé tí n bá fọ orí rẹ̀ báyìí, yóò dàbí orí àgbàlagbà tó ti gbó ni. Yóò àtúndà mi kó gẹlú court. Kì í sì ṣe kankan. Torí tẹ́ ẹ̀ bá ń lálàá burúkú láyè, kìrìsì lọ́kájú ẹ̀. Yóò pa gbogbo ẹ̀dá kí n jẹ́ kí n náà.
Mo ti mọ̀ pé máa sọ pé kò bá ìlànà Islam mu. Bọ̀ Alhaji, mo fẹ́ kẹ́ mọ̀ pé o, àwọn àáfà ló ṣáájú jù. A ní láti jáde sọ̀rọ̀ ọmọ yìí. Àti ṣáájú kò yẹ kó le fún wa.
Ẹ gbé gbogbo ẹnu ẹsọ ìrò pé ó ní nǹkan tó wá sí bí. Torí gbogbo tó tẹ̀ ń sọ̀rọ̀ tí ẹ̀ bá mi láàmú. Àwítà ìbí òun sọ̀rọ̀ tán ọ̀rọ̀ ilẹ̀ tí mo fẹ́ mú àṣàrò ní oní wọ́n fi máa ṣe bísínẹ́sì ọ̀nlọ́n kan mọ́ lọ́n lọ. Aráàbò ni ọ́ tọ̀ ọ̀nlọ́n kan mọ́ lọ́n lọ. Nítorí wọn bá ṣe fẹ́ dà láyè yóò ṣe pẹ̀lú sùúrù ni. Ànábì mọ́mọ́ sẹ́rẹ̀ wa sára ó jáwọ́ nǹkan kan yé wa pé bẹ́ẹ̀ bá wọlé ayé mọ́yà àti jẹ́ nǹkan láyé rẹ̀ gan dọwọ́ Ọlọ́run. Òyò kò fi tọ́lọ́ síwájú ni Ọlọ́run máa ń tọ́tọ́ sí yàn. Ọlọ́run máa ń tọ́tọ́ sí yàn. Ṣé bọ́ọ̀ lọ dá wa? Kò lè dá wa fún yàjẹ́. Ó rẹ̀ Rukayat má ní fọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀ lọ sùn kò yí ẹ̀gbẹ́ tó fi sùn tẹ́lẹ̀ yí padà má fi yún sùn mọ́. Ó ti yún sùn lápá mi. Pààrọ̀ ẹgbẹ́ òun ó ti wà fàmílíà mọ́ ọ̀rọ̀ ọlọ́kọ̀ ọ̀run dé ní lu ẹgbẹ́ mi. Lórí àwọn nǹkan kan tí ò yé yín ni pé tí èèyàn bá fi tọ́lọ́ síwájú ìyà yóò jẹ bọ ọbẹ̀. Bẹ́ẹ̀ mo sọ fún ọ, èmi á máa wà nílé tí bá sì sọ fọlọ́n báyìí tí bá yẹ náà fúlà ní tí bá sọ fọlọ́n kó ṣe fún mi ní ó ṣe fún mi. Kí ní bẹ́ẹ̀ bí ilẹ̀ éka mélòó lọ́wọ́ àmẹ́nu fẹ́ fọ́sàrúdì tó ń lọ́ mọ́ mi lọ. Ebi kọ́ lọ́n bá fa nǹkan, Ọlọ́run bá fa nǹkan o.
O tó mọ̀ sọ fún Ọlọ́run Ọlọ́run kan mọ́ lọ o, torí Ọlọ́run mo fi sọ rí, Ọlọ́run mo fẹ́ fún ní ilẹ̀ àṣàrù pé Ọlọ́run mo fi sọ rí pé kọ́ àwọn èèyàn Ọlọ́run máa lò owó ó sì ń lọ.
Ájì mi! Bàbá mi ti sùn ṣá. Ẹ má bínú, mi mọ̀ pé ti sùn. Kí ló ń bọ̀?
Kí ni gbogbo orí burúkú ló ń dáwọ́ ẹ̀? Ya kó bọ́ta náà, ó kàn jáwọ́ nínú ilé mi wá. Bọ́sì àdájáre.
Ẹ má bínú jọ. Ẹ má bínú, a fẹ́ sọ̀rọ̀.
Ọ̀rọ̀ owó náà ń tọ̀.
Aláàjì, ẹ sì strong o. Ah, ẹ máa ṣe mí léṣe jàre. Pé kí wọ́n má tó free mọ́ bàbá ẹ̀ mi.
Mo ní kó bọ́ síta tó bá ti fẹ́ sọ̀rọ̀, kì í sì gbà tó mọ tí yóò lọ́wọ́ àmọ́ àbá mi sọ̀rọ̀, ìfẹ́ gbọ́ nǹkan kan, ìfẹ́ gbọ́ nǹkan kan.
Ọtí báwo? Ta ló mọtí? Èmi ò mọtí o.
Ṣé mi gbóòórùn tó mu ni?
Aláàjì, ẹ mọ̀ pé ẹ̀ṣẹ̀ jí ni, èmi ò mọtí. Ibo ni ẹ ti gbóòórùn ọtí?
Bí bá ṣẹ̀jì ni kí n jí bí rí.
Mi ò understand nǹkan tẹ́ ẹ̀ ń sọ, mi ì mọtí mò ń sọ fún yín.
Ọ̀dà dábọ̀ síta, ìfẹ́ gbọ́ nǹkan kan.
Ẹ kàn máa da ọ̀tọ̀ ní nǹkan tí mo fẹ́ bá yín sọ, ọ̀tọ̀ ní nǹkan tí
Kò sí nǹkan tó fẹ́ sọ lórí owó tí mi.
ó yẹ, má bínú. Àbá tó bí mi. Àìní àkọ́bí ẹ Dáúdù Dáúdù.
Dábọ̀ tó rí ọ̀dà wò.
Ṣé ẹ nífẹ̀ẹ́ mi mọ́ ni?
Tá a sọ pé mo nífẹ̀ẹ́ tẹ́lẹ̀.
Ẹ̀yin kẹ̀, ẹ wọ́n kẹ̀kẹ́ dára fún mi gbàgbọ́ wa kékeré. Ẹ láìkì kẹ̀kẹ́ bàjẹ́. Ájì mi, ẹ jẹ́ kóorun dá lójú yín o, bẹ́ẹ̀ bá yín fóònù. Ó ti eyín sà. Tó nǹkan tó ṣẹ̀ṣẹ̀ pé mo need bí 500K lọ́wọ́ yín ni. Ó dẹ̀ wà urgent. Ẹ mo fẹ́ fi apply for competition kan ni.
Mo rò pé Ọ̀yọ́ nù. Mo rò pé àtìrandíran ìyá láyà rẹ̀ ọ̀fẹ́ dà. Kémi kówó tèmi fún pidánpidán. Ẹ́ kọ́ máa lọ fún ọ̀sẹ̀ mi sí májíìkì. Kò tẹ̀ sọ̀rọ̀ mẹ́ dẹ̀ bọ́tà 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 jẹ́.
Aláàjì, mi like ẹ o. Mi like ẹ o. Ah ah. Kò sí nǹkan tí mo béèrè lọ́wọ́ yín, ẹ dẹ̀ máa pé pidánpidán, bọ́tà bọ́tà, ọmọ tí òun ṣọmọ kinní kan, ọmọ àlùbáríkà kan wà níbì kan. Ẹ wá, Aláàjì, mo ní ìdówó yẹn kíákíá. Ah. Mi like ẹ, fún mi lówó náà, ẹ lówó náà. Kò ní pé mò ń disturb yín, owó yẹn kéré nínú nǹkan tó lọ ń ṣe fún yín. Ah. Mo mọ iye tẹ́ fi ń help àwọn èèyàn náà, tẹ́ kàn tí ẹ mọ̀ rí, wọ́n kàn bá yẹn help wọn. Mo ní 500, ọmọ kékeré lẹ̀ ń pè mí ní, àkọ́bí yín, Dáódù yín. Ah.
Mo rò pé Ọ̀yọ́ nù.
Ẹ fẹ́ mi lówó jọ.
Ẹ̀yin máa di sínárì wèrè tó ti rí tó ti lọ yọ dádù jáde fún mi. Ṣé ìwọ ọlọ́mọ àti sọ fún mi pé dádù? Ọbẹ̀ gbọ́. Ọmọ tí èèyàn bá bí jọba ti wúlò, bad product ni. Kò sínú àkọọ́lẹ̀ pé èèyàn bímọ.
Oh.
Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Èèyàn lówó pidánpidán bọ́ọ̀tà.
Ó ti yé mi.
Tó bá ti pé ẹ̀yin mọ́ tó lè máa ṣẹlẹ̀ sí mi kí Rúkàyà ti lọ nídìí 100 million. Bọ́lá ti wà láàyè. Ọlọ́ọ̀lọ́ọ̀ ọlá ànábì Muhammad sallallahu alaihi wasallam. Bí òṣèré ọ̀hún lójú gbà náà, mọ̀ pọ̀ lọ́wọ́ ṣe.
Ẹ kàn máa kó bá rúkà yà yín yẹn lọ́jọ́, máa pò, máa nà ṣe léṣe. Ó dàbò orí ẹ̀ ti dàrú. Mo ń lọ sí yìí o, kí tó ẹ má jẹ́ n padà báyìí kẹ́ tó ṣe transfer yẹn. Rúkà yín tó ń dùn mọ́ yín yẹn, máa rẹ̀ ìgbà yẹn máa kidnap ẹ̀ dàjẹ́ bí 500,000 mo béèrè lọ́wọ́ yín. Ẹ rí iye tẹ́ máa wá wá. Ẹ má send owó sí èmi, kẹ́ jẹ́ kí n gbọ́ gbàgán sí. Ah ah. Ṣé kí ni? Ẹ kí fóònù mọ́lẹ̀ kẹ́ ṣe owó sí èmi jàre. Rúkà.
Ẹ̀rín ń pa mí. Ó fẹ́ fast forward ọjọ́ kú rẹ̀. Èmi ò sọ bẹ́ẹ̀ fún ọ. Tí Rúkà bá nìkan kan sí òun pẹ́rẹ́ báyìí, táwọn lè bẹ̀rẹ̀ ṣẹ́ sí o.
Sórí, Rukọ́yà, sórí nǹkan tí Ọlọ́run bá ti kọ nílé ayé yìí kò lè yẹ. Ọlọ́run dẹ̀ kẹ́ wa, onígbàgbọ́ ni àwa méjèèjì. Àti kékeré ni mo dẹ̀ ti pinnu wípé teacher ni mo máa fẹ́ níyàwó. That is, ẹni tó wà certified ní education nítorí future àwọn ọmọ mi. Ìgbà tí mo pàdé ẹ̀, ó sọ fún mi wípé education ni o máa study torí o nífẹ̀ẹ́ sí teaching. Inú mi dùn, a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àníyàn wa. Ṣùgbọ́n ọgbọ́n ò kọjá kádàrá. Ó dàbí pé kádàrá tiẹ̀ ò kàwé rárá.
Torí gbogbo exam tó ṣe, kò sí kan kan náà tó pass. Mi ò dẹ̀ fẹ́ nǹkan tó máa ṣẹlẹ̀ wípé bí kó wá di pé èmi àti ẹ wá fẹ́ra tán, mo wá lọ ń yan àlè tíṣà níta. Ọlọ́run ò dẹ̀ nífẹ̀ẹ́ sí irú nǹkan bẹ́ẹ̀. Kí n má bàa wá tàpá sí òfin Ọlọ́run ọba, jẹ́ kí oníkálukú máa lọ nílọ ẹ̀. Rukọ́yà, ó dà ń pé Ọlọ́run ò kádàrá wípé èmi àti ẹ máa fẹ́ra. Àbò ní nǹkan tó fẹ́ sọ ni. Masalam.
Kájọ kíyèsí o, ọ̀rọ̀ yóò. Ó gbà kájọ kíyèsí o, ọ̀rọ̀ yóò. Torí kò yẹ mi o, kò yẹ nìkan o. Ọ̀rọ̀ yìí máa sọ lọ́gbọ́n kọ́, ọlẹ́wù ọmọ tán.
Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Láìdé. Ọláìdé.
Yeah, Rukayat. Ah, how are you? Bàbá, mo lọ sí ń bọ̀.
Ọláìdé, ta lélẹ̀? Ta lolùborí? Ta ló borí má bọ̀ wá? Òbí ṣe wọ́n mọ̀dé sọ̀rọ̀.
Fúnmi, Fúnmi, calm down.
Kí mi calm down. Ṣùgbọ́n kí mo ti sọ fún ẹ? Ṣùgbọ́n kí mo sọ fún ẹ kí mi ò kí pé ọkùnrin fẹ́? Ṣùgbọ́n kí mo sọ pé ara mi máa gbóná. Mo máa sọ fún ẹ, má fa ìṣìlọ́yàn o.
But Fúnmi, Fúnmi ò dẹ̀ farabalẹ̀ náà, you are embarrassing yourself.
Má fa ìṣìlọ́yàn o. Kí ló ṣẹlẹ̀? Mo embarrass ẹ. Tí mo ti lọ, tí mo sì wà nítòsí tí mi ò tí lọ, ó tún wé balọ̀ gbójú tí mo ti lọ, ẹ ó tún wọ̀ mí, ó lè sọ̀rọ̀ àbí?
Ò dẹ̀ farabalẹ̀.
Ta ló pè wá? Nítorí pé ó borí àbí? Èmi ò borí, èmi ò borí àbí? Ó lè sọ̀rọ̀. Mi ò borí bo àbí?
Fúnmi.
Mo ò borí bo. Ẹ kí ló ṣẹlẹ̀?
Fúnmi, stop now, ó embarrass ara ẹ.
Èmi embarrass ẹ.
Láìdé, jọ̀ọ́ má bínú, mi ò mọ̀ pé o ní àlejò, wọn máa rí ẹ later.
Wá ṣe kí ni?
Subhanallah! Subhanallah!
Ṣé ìfẹ́ ya wèrè papọ̀? Ṣé ìfẹ́ ya wèrè papọ̀?
Fúnmi, ṣó wà ókè ṣá?
Ṣé wọ́n kó wá òkè? Àgbẹ̀yà ni ẹ́? Ṣé wọ́n kó wá òkè? Ṣé wọ́n òkè? Ó tún bá mi jí? Ó tún dì í mú. Ṣé ìwọ kó wá òkè? Àgbẹ̀yà Kiri kiri, mo ti fọ ọ̀gọ́ lórí.
Ṣó rẹ́ jẹ́ lójú ọmọ lọ́mọ?
Ṣé ni mo ṣe ń wọ ẹ lọ? Mo ti fọ lórí àgbàyà òṣì. Ó tún ṣe ń dì mú. Àgbẹ̀yà ni ẹ o. Ẹ pẹ̀lẹ́ o. Ẹ pẹ̀lẹ́. Ah! Ó tún ṣe pẹ̀lẹ́. Àgbàyà ni ẹ o. Ó tún ṣe pẹ̀lẹ́. Ẹ jọ.
Hello, Bọ̀bọ̀. Wá, ṣó ń wine mi ni? Ah, ah. O ti ready. O fẹ́ marry. Ah. O fẹ́ mú mi lọ mọ́mọ́ mi. Ah. Ìyẹn máa le díẹ̀ o. Torí èmi ò tí ready o. Èmi sì fẹ́ ṣègbòrò. Oh, a máa sọ̀rọ̀ later.
Owó sọ.
Àbẹ̀wò àgbà mi. Bọ́bọ́ mi ló pè mí sìn. Ó ní òun ti ready. Òun ti fẹ́ marry.
Má.
Ó pàwọ́ náà lẹ́rìn. Bó ṣe yìí mí náà lẹ́nu nìyẹn. Ó fẹ́ gbé mi lọ mọ́mọ́ mi ẹ̀ lé. Mo dára.
Báwo bá falẹ̀ mọ́rọ̀ yóò.
Mari. Gbọ́rọ̀ dùn mẹ́.
Ní wá dùn
Ìgboro ti dùn jù. Torí bí èmi ṣe wà yìí, èmi sì fẹ́ máa flẹ́ńjọ ká máa rìn kiri. Èwo ni kéèyàn kan wá lọ dé mi mọ́lé, kó lọ gbé mi sínú ilé, kó wá lọ máa ní kó wá máa ṣèyàwó lẹ́kan tá a ráyè.
Bí ọkọ ṣá. Ọ̀rẹ́ gbọ́rọ̀ dùn mẹ́.
Ọmọ yìí á dìbò Yàgò mi bá ò bá ń fa lẹ̀ mọ́ o.
Pẹ̀lẹ́ arákùnrin, láwọn ọ̀rọ̀ kan ló ń rú mi lójú. Sekinat ló sọ̀rọ̀ kan fún mi. Ó ní pé o sọ pé o nífẹ̀ẹ́ wọn fẹ́ fẹ́ wọn.
Bẹ́ẹ̀ ni sà, Alhaji, mo nífẹ̀ẹ́ Ṣẹ̀kínà sà, mo fẹ́ fẹ́ ni sà.
Ṣé o kí o?
Ah, bẹ́ẹ̀ ni sà, mo kí ó sà, kódà Hafiz Quran ni mí sà.
Ẹ ó pọ̀ lóòótọ́.
Hafiz Quran ni o.
Bẹ́ẹ̀ ni sà.
Tó tó sì mọ ẹni tó lọ fẹ́ fẹ́ dáadáa. Kó má ṣe pé Rukayat ló fẹ́ fẹ́ tó ń lọ fọkọ rẹ̀ dákọ Sekinat. Rukayat rèé o, ọmọ àlùbáríkà, ọmọ àlìjánà, ọmọ kan bíi 1 million.
Alhaji, mi ò mọ orúkọ àrísà, Ṣẹ̀kínà gan ni mo mọ̀ tí mo fẹ́ fẹ́ sà.
Ẹ tèmi yé mi, Sekinat ló fẹ́ fẹ́. Sọ ọmọ àwọn ẹ̀yà kan tó o bá ti rajà lọ́wọ́ wọn tó báyìí nísàlẹ̀ rìsíìtì yẹn bá já fún ọ, no refundable ni o.
Alhaji, ó mẹni tó fẹ́ fẹ́.
Jẹ́ n ṣàlàyé fún dáadáa, jẹ́ n ṣàlàyé fún dáadáa. Ọmọ tó bá ti mú lọ ń bì ǹgbà náà lọ́wọ́ wípé góòlù wọn pọ̀ mọ́ ìfún mi pàǹdà lọ bá ń bẹ̀ o. Torí Sekinat tó ń dá akọ pé ń lọ fẹ́ fẹ́ yìí, ó ti lé 20 years mo ti fi lé kéwú, kò parí kọ́ ìdáàtì.
Sorry.
Alhaji, kò sí wàhálà sà, èmi tí mo fẹ́ jẹ́ ọkọ ẹ̀, èmi kéwú sà. Ẹ̀yin tẹ̀lé jẹ́ aṣáájú wa sọ pé ẹ̀kọ́ tí obìnrin bá gbà tán nílé ìyá àti bàbá ẹ̀, tó bá dé ọ̀dọ̀ ọkọ ẹ̀, ó máa gba ọgbẹ́. Èmi kéwú, èmi máa kọ́ sà.
Kéwú tẹ̀ ló ní kí n lè gbà pé wọ́n gan kéwú. Kéwú tí mo fẹ́ kì kọ́ parí mi bá gbé sí. Ntọ́líkú ilẹ̀ àzílìsí sálàsì ṣùwàbà.
Lásọ̀lìn wàlá yugini mina lahaba iná ha tarimi bisharorin kalikọ́sìr ka anáwó jimanlatun sufuru wailun yawma izin lili mukazibin.
Bọ̀dá mi.
Wow.
Ṣé kò sí pé tí n bá fẹ́ wèrè Usman yẹn, ó máa lọ sèmi délé àbí àwọn ilé?
O máa fọjọ́, ṣebí club ni wọn àti Usman ti pàdé. Afa tó sọjí ni, ó ń play fún Alájí ni, ó ti yẹ. Ó máa wò ó tiẹ̀.
Allahu Akbar. Tọ́, alhamdulilayi, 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 alhamdulilayi rabbil alamin. Tọ́, mo dúpẹ́ Ọlọ́run, mo dúpẹ́ Ọlọ́run, lọ́nba mo dúpẹ́ o. Ìṣọ́ Ọlọ́run kọ́ mọ̀ bọ́ ọgbẹ́. Ìmọ̀ ò ní dágbére fún ọ. Ah! Tọ́, alhamdulilayi, alhamdulilayi kasira. Ní báyìí, n tó ṣẹlẹ̀ ni pé tí wọ́n bá gbómi gbóná kalẹ̀, tí wọ́n bá bu tútù sí, a máa lọ́wọ́ rọ̀. Mọ̀ pé ọlá akéwú tó kéwú, ọlọ́dún mẹ́nu yóò jẹ́ kó yí padà sí dáadáa. Ah, inú mi dùn sí o, inú mi dùn sí o. Àmọ́ bò ní ọba ṣe wá dùn tó, apẹ́rùkà ìyá àti ọmọ àlùbáríkà ló mú.
Ah, Alhaji, tí yín pọ̀ o.
Ọmọ yàgbé ara òde ń sọtẹnu mi. Ó wọ́n bá ń sọ sí ẹ rí, ó ṣe mí rí o. Ẹnu ọmọ wa ó rí ìyá wọn rèé. Ó rí pé bí wọ́n ṣe bá mi sọ̀rọ̀ náà ń tan fúlà tí ojúmọ́ mi. Tí wọ́n bá sì tú pé, tí wọ́n bá tú pé ànábì Muhammad sallallahu alaihi wasallam, ó jẹ́ kí nǹkan kan yé wa wípé onímímọ̀ àtoníbéèrè ìyàtọ̀ ń bẹ láàrin àwọn méjèèjì. Téèyàn bá tiẹ̀ ní mọ̀ tó bá ń béèrè ọlọ́ ah mo ló kó sàmọ́ wá ti wàlẹ̀ àrídì. Lọ́pàá àwọn èèyàn rẹ wá, lọ́pàá àwọn èèyàn rẹ wá, kó ni mo fẹ́ rí wọn. Ọlá ọjọ́ òní, ọlá àwọn màláíkà ìtànsílẹ̀kùn ọjọ́ òní, gbogbo tá a fẹ́ ibi ayọ̀ ni ó yọrí sí. Gbogbo nǹkan tó lọ́n ṣe fún mi dáadáa tẹ ó jù bẹ́ẹ̀ lọ wà tó bẹ̀rẹ̀. Àmọ́ aburú náà tèmi, Ọlọ́run ní yọ̀ǹda rẹ̀ fún ọ. Ọmọ rẹ̀ ó gbọ́rọ̀ sí ọ lẹ́nu.
Àmín o.
Ìyá wọn ò ní jẹ́ lédè lẹ́yìn rẹ o. Ìyá wọn ò ní jẹ́ pọ́ mọ̀ sàlọ́ ẹ̀yọ́ mọ̀ sí hàn hàn. Torí tèmi yé mi, ǹjẹ́ ọmọ tí wọ́n bá ti múnú lé náà refundable ni o, bẹ́ẹ̀ rẹ̀ da chíńkó ni o, ǹjẹ́ ọba bá ń bẹ̀. Ọlọ́mọ tún wò fún ara ẹni o, mo ti sọ. Nǹkan yóò kọ́ ọkàn mi balẹ̀ nínú ilé Rukayat, ọmọ àlùbáríkà,
Ó ga.
ọmọ àlìjánà.
A ní kó lè ju tọwọ́ ẹ̀ lẹ̀, ó jùlẹ̀. A ní kó sá, ó sáré, kí la tún fẹ́ kó ṣe? A ní ká ṣe ẹ̀sìn, mi ò yẹ lórí kìtàbù wa súnà. A ní ká ṣe ọmọlúwàbí, mo tutù níwà bí àdàbà. Kí ló wá dé tó jẹ́ gbogbo àwọn ọmọ ìsìnbà àzà tí bàbá mi bí pátá lórí tí wọ́n ṣe? Èmi ò rí tèmi ṣe. Mi ò ní kí tẹnìkan má dà, ṣùgbọ́n kí lọ̀bọ ṣe ṣe orí tí náà kí ó ṣe? God, it is high time we renegotiated.
Kájọ kíyèsí o, ọ̀rọ̀ yóò ń gbà kájọ kíyèsí o, ọ̀rọ̀ yóò torí kò yẹ mi o, kò yẹ nìkan o, ọ̀rọ̀ yìí máa sọ lọ́gbọ́n kọ́ ọlẹ́wù ọmọ tán.
Báwo ni?
Ruka, what came over you? Kí ló ṣe ẹ́?
Tí kí ni ṣe kí ni?
Wait, oh. Okay. Àbí kí n béèrè pé ṣo bá yàn jà ni tó ṣe gbaṣọ lára ẹ̀, or why are you naked?
Ó fọ́ ní ṣá, mo wà ní hòhò. Ó wọ́n ṣọ́nà ó dẹ̀ sọ pé mo wà ní hòhò. Ṣé o ṣe ń rí obìnrin tó múra báyìí ni? Ṣèbí òun ló máa sọ fún mi pé kí n step up game, pé kí n yé máa múra bí arúgbó mọ́. Ok, girlfriend yẹ fún mi tó láǹkan mọ́ mi lórí the last time, báwo ló ṣe múra?
Sorry, ibi tí o land ọ̀rẹ́ sí yẹn, ibẹ̀ gangan ni màá ti bẹ̀rẹ̀. Fine, fún mi ṣe nǹkan tó máa ṣe. Mo dẹ̀ try every means láti apologize, but o ò fún mi láyè. I called you for good 2 weeks. You didn't pick my calls. Ó dẹ̀ mọ̀ pé ilé aláàjì ò ń ṣe ibi tí mo lè kó giri wá báyẹn. And I'm very sure pé o ò ní fẹ́ wá síbí báyìí torí ẹ̀rù lè máa bà ẹ́ pé tó bá pàdé fún mi bí.
Ìfà yẹ bẹ̀rù ta ni? Wo èmi gan mo múra wèrè wá bíbá yìí ni. Máa pàgò lórí ẹ̀, máa tún dẹ́mu lẹ́gbẹ̀ẹ́.
Wo, kò sẹ́ni tó ní monopoly coin o, gbogbo wa la ní wèrè, akọ̀ǹda ṣọ́ọ̀bù ni.
Uka, please calm down. Wálé, mo fẹ́ kó farabalẹ̀. Tó ṣe ń act up yìí gan, àyà tèmi gan ti ń jà. Fún mi gan tá à ń sọ̀rọ̀ ẹ̀ ta ní oníjàgídíjàgan. Òun gan ò ṣètò yìí. And even the Fúnmi in question, she's now a born again.
Ó di forí ara ẹ̀. Jọ, ṣé ó máa ṣe mí lálejò?
Okay, kí ni kí n fi ṣẹ́ lálejò? Ṣe Ruka lè ṣá. Ẹ àwùsùnmílà.
Kí ló ń ṣẹlẹ̀ náà?
Ruka.
Ah.
Ṣé kò ń ṣe ìwọ Ruka tó wọn wájú mi ni? This is not you. Ó kì í ṣọmọ kàtá báyìí. Ọmọlúàbí, ọmọ alálùbáríkà, ọmọ gidi ní ẹ̀. Why tó fẹ́ tọ̀nà rẹ̀ di irú ọmọ báyìí? This is not you.
Jọ sọ fún mi, kí láǹfààní ọmọ gidi tí mò ń ṣe gangan? Àwọn tó ń ṣe ọmọ burúkú wọ́n ṣe oríire, àmẹ́mi tèmi wá ń ṣe ọmọ gidi. À ń bọ̀ ní gbogbo ìgbà.
God. So, Ruka, kí ló dé tó dẹ̀ fẹ́ fi ọwọ́ ara ẹ̀ tó fẹ́ fi ba ayé ara ẹ̀ jẹ́?
Fine, you are going through a lot. Tí mo dẹ̀ mọ̀. But tí yẹn fẹ́ mú solution wá sí nǹkan tó ń ṣe ẹ́ ni. Àbí ìwà aranu tó rò pé ó ra wọlé tó gbé sọ́wọ́ ẹ̀. Àwọn tó ń ṣe rò pé inú wọn dùn sí ni. Inú wọn ò dùn sí i. Ìwọ tó jẹ́ wípé àwòkọ́ṣe ni ẹ́ fọ́pọ̀lọpọ̀ ènìyàn. Ó wá fẹ́ fi ọwọ́ ara ẹ̀, ó fẹ́ fi ba ayé ara ẹ̀ jẹ́, ó wá gbé wá òṣì ìwà burúkú, ó wá gbé sọ́wọ́.
Wo bọ̀bọ̀, mi ò kì í ṣe àwòkọ́ṣe fún anybody. Àbí ta ló máa fẹ́ kí ayé òun rí bí tèmi ṣe rí?
Rukayat, àwòkọ́ṣe ni ẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ó kàn lè má mọ̀ ni. Ṣorí mi tí mo wà níwájú ẹ̀ yìí, àwòkọ́ṣe ńlá ló jẹ́ fún mi. Àbí kí ló rò pé mo torí ẹ̀ súnmọ́ ẹ? Títorí pé nínú gbogbo àwọn èèyàn tí mo mọ̀ tó súnmọ́ mi pátápátá, ìwọ nìkan ló wà responsible jù. Láti ìgbà tí mo ti dénú ìlú yìí, tí mo ti mọ̀ ẹ́, tá a ti jọ ń ṣe wọléwọ̀de, a lot of things have changed about me. Iṣẹ́ mi ń lọ déédéé. Mi ò kí ń mọtí mọ́. Ọtí torí tó gbé yìí kó ṣèmi ni mú kú. Kọ́sítọ́mà tí mo bá rìkọ́dù orin òun ló mú nǹkan tí ẹ̀ gbàgbé ẹ̀ bá kí mi mọtí ni má ti mú. I don't womanize anymore. Mi ò kí ń lọ sí club. Gbogbo àwọn ìwà burúkú tó wà lọ́wọ́ mi tẹ́lẹ̀ ni mo ti drop. Ìwọ tí mo wá wò bí àwòkọ́ṣe, tí mo wò bí ẹni téèyàn gbọ́dọ̀ máa wò bí atọ́nà, tí mo fi drop gbogbo àwọn bad habits tó wà lọ́wọ́ mi. Ìwọ ló wá ń padà sínú nǹkan burúkú yẹn. Sórí tó bá mọ̀ jẹ́ kí n sọ fún ẹ léni. Fún mi tí mo sọ pé ó change, ọ̀rọ̀ ẹ ni mo kó sí létí tí mo fi ṣe wáàsí fún. She's now a changed person. In fact, she has been looking for you to apologize. Luka, ó dẹ̀ jọ̀ọ́ má ṣe báyìí fúnra ara ẹ̀. Bí a padà sí aburú lélẹ̀, má ṣe báyìí fúnra ara ẹ̀. Don't do this to yourself.
Bí a ká sọ pé o fẹ́ kí n kúrò ní studio yìí.
No, mi ò lé ẹ o.
Mo wá ibà láti wá ní fóònù, àmọ́ o ti ń fẹ́ bá fóònù.
Cigarette. Eh? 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 Rukayat! Rukayat!
Sekina ti padà sí hostel now. Àbó ti dé ni? Ṣé Sekina ti dé ni? Ẹgbẹ́ wà ní bó ti wá rùn wá báyìí. Bóyá ta ló dé ti ń mú gbó.
Òun
Gbóòórùn ni. Kí ló ṣe é lójú báyìí? Kí ló ṣojú ẹ̀ tó lẹ́rìí báyìí?
Èmi ò mọ̀. Àlàyé sí mi lẹ́nà. Òkú oníkálukú wà lórí ọwọ́ ènìyàn. Kó máa yí ẹ. Àjùmọ̀bí wa is a fireborn. Whether born cannot try my query. If you ask me one, you collect gbas. If you try me, go ask me too much, go collect gbas, gbas, gbos.
Wọ́n station tó ṣó.
Àbí ìnáwó ní pépè program.
Bí Alájọ dẹ̀ tí subscribe.
Kí ló tó ṣe ní subscribe ṣe gbogbo station ṣebí kan ló ṣó lẹ́ẹ̀kan ìgbà tó gbé sí.
Tí mo ṣe wo bọ́ọ̀lù rẹ̀ lẹ́nà.
Òun náà ṣáà mọ̀ wáyé. Ó ti sún yàn báyìí tí ó ti wá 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 bóyá àwọn tí subscribe.
Woo! I did it! Yes! I did it!
What?
Ah, ẹ congratulate me now. Mami, ṣé mo pé mo sọ pé mo ń ṣètò a competition kan l'Amẹ́ríkà? Americans Got Talent. Now wọ́n ti mú mi. Wọ́n ti mú mi. Ah, wọ́n ti mú mi. So, I will be going to AGT to showcase my magical talent to the world.
Bọ́dá mi ẹ̀ ṣáà ti win. So what's the excitement about?
Ee, my darling Nadia, baby sis, mi need láti win AGT. Ìwọ tí ẹ jẹ́ kó showcase talent mi lẹ́ẹ̀kan. When I perform my magical powers ní audition, I don blow. FA don blow to the world. Ó ti explode. Ó ti mẹ́rìkì mẹ́rìkì dárí sásì. Hey, Jẹ́gísì. Ah, àwọn ọmọ ìwà jẹ́ ìyẹn. Alájì dà. Alájì máa fọ́ ajé. Mami tí bá kàkà sí bẹ́ẹ̀ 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 bá kú kọ́lá yìí.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ń wá kiri?
Mọ́mì ni wọ́n ní kí n pe àǹtí Kàfáyá wá.
Tí Kàfáyà kọ. Kàfáyà ò sí níbí báyìí, so get out.
Mo rán wọn pé kó wá wo Kàfáyàt níbí báyìí. Ó ní bó ṣe ṣe sóun pé kò dára rárá àti pé ojú ẹ̀ kọ́ rẹ lọ́wọ́. Kí ló ṣe ẹ́?
Kò sí nǹkan kan. Bóun náà ṣe já wọlé ladies room yẹn ò dáa.
Ìjáàbù ẹ̀ ń kọ́?
Mo ti fọ́.
Ìjáàbù kọ́kọ́ ló ní nà ó.
Mo ti fọ́ gbogbo ẹ̀.
Ó fọ́ gbogbo ìjáàbù ẹ̀ sọ́wọ́ kan náà. Wọn ì tí ì gbẹ. Ó dẹ̀ ń jáde lọ. Tó bá ti ṣe tán, wá bá mi ní sitting room, mo fẹ́ rán iṣẹ́.
Alájà ẹ̀mí ń jáde.
Mo ń jáde lọ. Mo ní mo fẹ́ rán iṣẹ́, ó sọ wípé ò ń jáde lọ.
Ẹ̀wọ̀n alájà ilé wọ́n wà ní ìsìn náà, wọ́n náà lè lọ bí tẹ̀ fẹ́ rán mi.
Ẹ ronú jinlẹ̀ o, gbogbo ẹ̀dá ayé gbogbo. Ẹ ronú jinlẹ̀ o, gbogbo ẹ̀dá ayé gbogbo.
Mi ò ní gbà.
Madam Ṣé bọ́ọ̀nà la fẹ́ yanjú yìí?
Mi ò ní gbà o, mi ò ní gbà. Wọ́n mi ò ní gbà.
Ẹ tí ẹ máa ní sùúrù, kò ní tẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Aláàjì, ó mà ní wọ́n lọ Nadia mú pé ó jí chocolate àwọn.
Ṣé ò jí ni?
Ẹ̀dùn, madam.
Aláàjì, ẹ wo, kò ẹ̀ṣẹ̀ máa wá sí ṣọ́ọ̀bù wa láti wá jalè. Ìgbà tó wá fẹ́ dá wa ń gbèsè ni ọ̀gá mi sọ pé ká lọ install CCTV camera. Àná lánàá òun la install CCTV camera. Ó wá jalè lẹ́yìn. Ah, òun rèé Aláàjì náà.
Sọmọ mi lọ́wọ́ ajalè ní kí ló dé?
Aláàjì, òun rèé. Òun rèé. Gèlè scarf tó wéwà òun.
Ń dà Ẹ ṣe dúró, ẹ jẹ́ wo tẹlifíṣàn tẹ gbé lọ.
Ṣé ti rí gèlè tó wé wà rè òun rè? Ṣé ti rí?
A'udhu billahi minash shaitani rajim. La ilaha illallah. Mulku samawati wal ardi. Èló ni sokunléètì yín?
₦200 ni.
200.
Bẹ́ẹ̀ni. 3, 4, 5.
Ẹgbà.
Alhaji, ₦200 ni.
Ẹgbà ẹ pé tí wọ́n bá di yẹn ń takọ́lé yẹn rà mọ́. Ọlọ́run ní bó kọ yín ẹ̀yin náà jẹ.
Ẹ ṣé.
Ẹjọ́ ọmọ báwọn ẹ má tún sọ fẹ́ni kankan mọ́. Tẹ́ gbọ́ ẹ wò ó ẹ dákun títí táyé àbí kí n lẹ gbé dání náà ẹ bá nùkú bẹ́ẹ̀ dákun sí ẹ ti gbọ́.
Alhaji kò lè ṣe parẹ́ o. Òun la fẹ́ fi dá wọn mọ̀.
Ẹ káàbọ̀, wọ́n jí ìjọ chocolate 200 lọ jí ẹ pariwo.
Kí ló dùn lẹ́nu ẹ? Ẹ̀gbọ́n táàbùrù rẹ̀ ń jalè. Kí ló dùn lẹ́nu ẹ? Kí ni dùnú ẹ? Dó síngọ́ọ̀mù tó ń jẹ ibo nìwọ náà ti rí.
Wà Aláàjì kò sí wọn lójú rẹ̀ ló jalè mo jẹ́ kí n gbọ́n inside life.
Sóun náà ló bọ̀ jíyàn bọ̀. Ó ti dáa. Ó mọ̀ sí o. Ẹ ṣé bí èkejì ń ti lọ?
No sir, àwọn wá wọn láwọn fẹ́ rí yín ni sir.
Ẹ bọ́ ẹ fẹ́ rí mi ni. Kí n ló tún jí lọ́dọ̀ yín tó àwọn àmì àlọ́kùn sọlá wọn tó lábàá kàlọ́. Kí ló náà tó jí? Kí ló jí?
Kò jẹ́ anything, mi ò mọ̀ rí. Ọ̀tọ̀ nìkan tèmi wá rí yín fún.
Ẹ mọ̀ rí.
Ọ̀rọ̀ nípa Rukayat ọmọ yín ni mo wá bá yín sọ. Bẹ́ẹ̀ ni.
Rukayat, alhamdulilayi rabbil alamin. Ọmọ rọrùn, ọmọ ìdùnnú, ọmọ àlùbáríkà, ọmọ kan bíi 1 million. Ẹ ṣeun.
Ah, studio manager. Afana.
Well, okay. Alhaji, Rukayat ni.
La ilaha illallah Muhammadu Rasulullah.
Ṣé rí nǹkan tí mo sọ fún yín?
Rukayat, ìjà gbẹ̀dà.
Mo ti fọ.
Ọ̀fọ̀ sọ wá sáàmì ni.
Kí ló ń ṣẹlẹ̀ ń bí báyìí?
Tó Ruka, kí ló ń ṣe lọ́dọ̀ àwọn ọmọ ìrọ̀lẹ́ ayé? Àwọn ọmọ wàlẹ̀ hásìrì. Kí ló kọ́ rẹ̀? Kí ló ń wìn?
Powder.
Ọwọ́ àpò náà completed building. Wọ́n sọ fún mi mo nírọ́ ni. Mo ti ní pé tí ọba rí bẹ́ẹ̀ ó ní tí ọba rí bẹ́ẹ̀ ń pa òun.
Ẹ wà Aláàjì, èmi ò fẹ́ kẹ́ ẹ mọ̀ tẹ́lẹ̀ ni, àmọ́ ìsìn tí wàá mọ̀ yìí. Ẹ wò ìgbésí ayé tó wù mí nísìn láti máa gbé òun lélẹ̀. Kò dẹ̀ sí ẹnì kankan tó lè stop me. So ẹ free me.
Kí n free rẹ? Kí n free rẹ? Ọmọ mi free o. Kí n free.
Ó káyé.
Àìlà ìlàlá Muhammadu Rasulillah.
Alhaji, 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 nǹkan ọ̀rọ̀ wá assist me now, Alhaji.
Nílé bá kanlé bọ́dẹ̀dẹ̀ bọ́dẹ̀dẹ̀ o. Báwo bá fẹ́ ní níbẹ̀ àkìtà ń bẹ̀rẹ̀. Ẹni a bá fẹ́ dénú ní gàjèrè lọ lójú ẹni. Ọ̀rọ̀ yìí máa ń ga kàyà o. Kọ́dẹ̀dẹ̀ wa máa máa gbóná, kọ́dẹ̀dẹ̀ wa máa máa dàrú.
Alhaji, àti ẹ̀dúpẹ́ pé ẹ ti lajú lẹ́yìn ọjọ́ 3. Ó padà discharge yín lọ hospital. Alhamdulillah.
Alhamdulillah, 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 kasira. Ṣé báwọn ẹ̀gbọ́n ẹ̀ ló fẹ́ pa mí? Àbí kẹ́dà wà kó bímọ méjì kí kankan máa yanjú, èyí tí àwọn atúngbọ́kànlé kó tó fẹ́ yanjú. Wọn ò fi àtẹ̀ránṣẹ́ jíṣẹ́ sí mi. Ẹ̀gbọ́n ẹ̀ ló bá ń sọ̀rọ̀ gangan. Ọdún dérí ọlọ́run tó ń nà yìí kò sí wa bá ńlá pẹ́ tó lè yàn kú bẹ́ẹ̀ èmi máa tèmi.
Alhaji, ẹ má kọ̀ǹdẹ́ẹ̀mù wọn, ọmọ èké ní í ṣe wọ́n.
Àfa sáwọ̀ sọ mẹ́kẹ́rì ni àbí rọ́bẹ́kì wo sọ́mọ ẹ̀kẹ́ a máa fọ́ yín lójú ni. Mi ò rí mo mi ti ẹ̀ gbọ́ rí. Ngbà wà gan wà kékeré gan adágbe mọ́gẹ́fìrí wọ́n mọ̀ mí sí. Adágbe mọ́gẹ́fìrí kódà ńgbà náà gan àfa ó ọmọ kún wájú mi náà tẹ kún wájú mi náà.
Ṣebí mọ́mì mi lọ ní gbé jùsù wá fún yín.
Mo ní kó bọ́ta. Àfà, ẹ dákun, ẹ gbà mí. Ẹ ń wò mí ràn. Ẹ ń wò mí ràn, àfà. Ọ̀rọ̀ mi ń dàrú lójú ayé yín. Lẹ́yìn àbótọ́ ọ̀rọ̀ mi gbé dàrú lójú ayé yín, Ọlọ́run dójú tì yín ni.
Alhaji, ọ̀rọ̀ yìí náà ká àwa gan lára. Kódà awọlé alúà lórí ọ̀rọ̀ yìí. Ìṣípayá ńlá sì la rí. Àmọ́ torí àìbìkítà àti yín gangan gan ni òjá káwa gan mọ̀ bá ti sọ fún yín. Alhaji, ṣé ẹ rí ihun tí ń ṣe àwọn ọmọ yín? Wàláì kì í ṣojú lásán fà. Alhaji, èèyàn ní bẹ́ǹdì orò tó rò fi ń ké o.
Ayé mi o, ọ̀tán. Òpin ayé ti dé. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Èèyàn kan ní sí ẹnìkan bíi báwo. Ẹ sì sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí ò ní mọ̀. Ẹ ń bá nímọ̀ ọmọ wípé ewé kò ní bọ́ lára agi kó mọ̀ sí mọ́ Ọlọ́run bá ń bẹ̀. Àfà, ẹ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó ní ìmọ̀ọ́nì. Kí ló dé? Àfà, ẹ jẹ́ kí nìkan yé yín o. Ẹ má jẹ́ kí ìgbàgbọ́ wáyé ẹ torí mùsíbà.
Alhaji, ṣe rí nígbà míì mùsíbà àti sábàbí wọn àjọ máa rìn pọ̀. Alhaji, mo fẹ́ bí ń béèrè kan. Ǹjẹ́ ìyá tó bí yín ṣì wà láyé?
Grandma, ìyá àgbà, wọ́n ń béèrè yín o.
Láti ibo?
Látèkó.
Ta ni ó ń bọ̀?
Náà ni. Salaam alaikum.
Ìwọ ni, ó ṣeun o, yóò dáa fún ẹ. Ta ni?
Salaam alaikum.
Ọ̀kadà wọlé kò sí.
Ìwọ wo?
Lókù ọmọ yín tẹ́ máa ń pè ní lókù lẹ́kẹ́.
Ìwọ, kí ló ń wá nú ilé mi? Sórí ojú tí mo dì yìí kí n tó là á. Ó yá bóde!
Ẹ jọ̀ọ́, afọlá ànábì wa mọ́mọ́ bẹ́ẹ̀ sálálẹ́ wa sálá.
Ẹ ṣe sùúrù lọ́pọ̀lọpọ̀ ní ìyá wa o. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn sùúrù ni o.
Lukú, ó fìyà jẹ mí gan-an ni o.
Ẹ dákun. Ẹ dákun. Ẹ fi mí yọ́nà, fi mí yá nàbí. Ẹ dákun, ẹ fi mí yọ́nà, ẹ fi mí yá nàbí Muhammad sallallahu alaihi wasallam. Ẹ dákun, ẹ dákun.
Ó fìyà jẹ mí. Lóòótọ́, ẹ̀sìn ló fa ìpín èmi àtọkọ mi tó jẹ́ bàbá ẹ̀. Ó sì gbà á lọ́wọ́ mi, èmi ò jiyàn o. Bẹ́ẹ̀ ni n ò bínú. Ọkọ mi wá dolóògbé. Kò síbi tó lè lọ. Ìyàwó bàbá ẹ̀ wá taari ẹ̀ sí mi. Ṣé ni n ò gbọ́mọ mi ni? Ṣùgbọ́n àtijọ́ tí Lukú ti padà dọ́dọ̀ mi kò fi jọ́ kan báyìí dùn mí nú rí. Elédùà mà lágbára o. Ìṣòro oríṣiríṣi ni Lukú máa ń kó bá mi. Lukú á dẹ̀ wò mí ṣùṣùṣù. Á rí i pé mò ń pètò ẹbọ fún àwọn tó wá sọ́dọ̀ mi. Lukú á gbẹ́bọ yìí, á dànù, á sun gbogbo gbá. Ṣe bọ́mọ mi níbo ni wọ́n á tì sí? Lukú á máa jẹ́ kí n mọ̀ pé ànábì wọn kan Ibrahim ni pé òun ló máa ń ṣe bẹ́ẹ̀. Lukú ò dùn mí nú rí. Ẹ̀rí ìwọ̀n tó wá dùn mí jù, àwọn eléégún tí mo jẹ àgàn lé lórí ni wọ́n dá owó ọdún eégún fún mi. Ìyà jẹ mí o. Lukú mọ̀nù tẹ́ ń wò yìí, ó sì lọ sun gbogbo ẹ̀.
Mi owó lówó owó dẹ́kun ọmọ yìí pa mí tó má ṣe mí léṣe. Lukmanu má ṣe léṣe o, ìwọ ọmọ yìí lè fẹ́ ṣe mí léṣe tán, ìwọ ọmọ àgbẹ̀ kọ́ bẹ́yìn.
Ẹ dákun ìyá wa, mo ń gbọ́ pé ẹ ló sun owó.
Yémi rò.
Ṣé kì í ṣe owó tá a fẹ́ fi ṣọdún eégún? Àfi kó má jọun. Àfi kó má jọun. Torí tó bá ilé jọun, ilé ajó olè ajá. Ẹyẹ burúkú akékèké. Torí ilẹ̀ lọmọ bí tẹ́ ti rí ọmọ àbí ìpàbẹ́ ọmọ sọnù. Bó bá jẹ́ pé ó jówó ń tòótọ́, á jẹ́ pé ọmọ yìí ti mèsì ń jẹ. Ó sì di dandan kó mọ kó rojú ẹ̀ yọ.
Ẹ jọ̀ọ́, mò ń bẹ̀ yín ni, mo fẹlẹ́dùn àbẹ̀ gbogbo yín, ẹ má dá a lóró, ẹ má pa á fún mi. Ọmọ bíbí inú mi gangan gan òun ni, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ọ̀jẹ̀kẹ́mi.
Mo jáyé.
Ọ̀jẹ̀kẹ́mi.
Mo jáyé.
Ọ̀jẹ̀kẹ́mi.
Mo jẹ yín gbèjègbèjọ.
Ewúrẹ́ tó bá ti da fánù, ẹ̀jẹ̀ ẹ̀ la máa fi kó. Ó yẹ ní ìyá àgàn wa mọ́, a máa rọ̀ ẹ́ lóyè ni. Kí ló dé gan? Ọmọ ẹ mú owó jọ, kò ṣe tó. Ìgbà ayé tí gbogbo wa bá láyé, ó tún kì í mọ́lẹ̀, ó tún jó. Kí ló dé?
Ẹ jọ̀ọ́.
Ẹ̀yin tó pọ̀ ẹ̀dẹ̀ sọ̀rọ̀.
Mo bẹ̀ yín, mo bẹ̀ gbogbo yín.
Ẹ dákun, ẹ̀bẹ̀ kí lẹ̀ ń bẹ̀ gangan tó rọ̀rọ̀ náà yé mi. Ẹ̀bẹ̀ kí ló ń bẹ̀? O ò fẹ́ gbóyè ìyá àgàn lẹ̀. Àwa náà bá ẹ fà á. Ìkan ló fọwọ́ mú o. Torí ẹnìkan ò ní jẹ méjìlá bá àlàdé.
Bẹ́ẹ̀ni.
Bá ọ bá mọ̀ pé ò lè gbóyè lẹ̀, á jẹ́ wípé màjèsí ọmọ rẹ Lukumanu yóò tójú òbí rọ̀rùn alákejì.
Ẹlẹ́dàá mi kọ̀, kò ní rí bẹ́ẹ̀. Ṣe bá bí amọ̀lẹ́yìn náà, mò ń bẹ̀ yín kẹ́kẹ́ gbẹ́bẹ̀ mi ni. Kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe. Owó ló sun. Mo ṣetán àti wówó náà fún yín. Ṣùgbọ́n wá jásìkò tẹ́ dá, òun ni mi ń lágbára ẹ̀. Tó bá jẹ́ pé nǹkan tẹ́ fẹ́ kí n ṣe kí n mú kan nú méjèèjì, òun nìyún. Mo fara mọ́mọ́ mi o.
Ó dà bẹ́ẹ̀, ẹni gbẹ́ kòtò gbẹ̀jì, àwa tá a kò sí gan àdá lápá.
Ṣé wá rí látìgbà tí mi ò ti joyè ìyá àgàn yìí mọ́, òun ni gbogbo ìlú ti kẹ̀yìn sí mi pátá. N ò rólùrànlọ́wọ́ mọ́. Ebi ń pa mí, ẹ̀wọ̀n rẹ̀ nìkan dá sí mi. Ìgbà yẹn gan ní pé Lúkú wípé kó wá bá ń kiri. Lúkú á máa fi yé mi wípé àfi tí n bá gba Islam. Lukman tó jẹ́ pé nǹkan tèmi àti ẹ̀jọ́ fẹ́ fi jẹun, òun mo ní kó kiri lọ, ló yarí ń sìn ló gbọ́ nǹkan tí mo ń sọ fún ẹ. Ó ní dandan dandan àfi tí n bá ṣe tiẹ̀. Kí ni tiẹ̀ tí mo fẹ́ ṣe?
Mami, mi ì lè kiri ọjà kankan, mi ì lè kiri èso kankan. Ẹ wo èso òrìṣà àbí èso àwọn ẹbọ wèrè tẹ̀ ṣe, mi ì lè kiri kankan àyàfi tẹ́ bá ṣe nǹkan tí mo ní kẹ́ ṣe.
Èmi ló kẹ̀yìn sí. Ẹ̀gbọ́n náà, ṣé Islam yìí ní ká má ràn ìyá wa lọ́wọ́ ni?
Rárá ò yá wa, kò bá bẹ́ẹ̀ o.
Ọmọ mi tún lọ gbàgbàrò. Fúnra rẹ̀ mà ló fi ń bọ̀ rẹ̀. Kò tiẹ̀ ní pé ara ìyá kan lòun bá jáde. Bàbá ń bá rí ẹ̀. Mo ṣàárẹ̀, mo ṣàìsàn bí ẹni máa kú. Lúkú ò mà lóhun rí mi. Ah. Ah. Lukumon wá gbé mi wá tún mi gbé, ẹ̀gbẹ́ yìí ń ro mi gan-an. Ọkọ mi wá gbé mi. Lukman, ó ń fi mí jẹun ni. Wá gbé mi dákun, ẹ̀gbẹ́ yìí ń ro mi gan-an. Ẹ̀ kò sí wàhálà. Lukman,
Gbé mi jọ̀ọ́, wá gbé mi. Ah, má ṣe báyìí fún mi. Elédùà. Lukumọ̀nù, wá gbé mi kí n sùn. Luku! Lukuman! Mo pè títí tí jọ́ yẹn. Mo máa pè títí tí jọ́ yẹn, ìmọ̀ rẹ ni dá mi lóhùn. Elédùà lọ́lọ́jọ́ kú mi ò tí ì pé jọ́ náà. Ìnira yìí pọ̀, ó pọ̀ gan-an ju tàtẹ̀yìnwá lọ. Ọ̀sán ọjọ́ kan ní Lúkú lòun lọ sí stíríìtì kejì wa, bóun fẹ́ lọ wo ọ̀rẹ́ òun kan. Ah, mo sì gbà, mo ní kó lọ. Mi ò máa rí Lúkú mọ́ o. Mo jìyà, mo jìyà. Mo wá lọ ta ní àgbàlá wa ńjọ́ kan. Lọmọbìnrin kan ṣàdédé dé. Ló ní, àyà o, inú mi dùn. Mo ti rò pé ó fẹ́ fún mi lẹ́bùn ni. Ìgbà tó máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ó ní mo rí bọ̀dá Lukumọ̀nù nílùú Èkó. Ah, àyà mi kọ́kọ́ já. Ẹ máa bí amọ̀. Mo ní, bóyá ó rán sí mi tí màá kọ̀ sápò. Ìgbà tọmọbìnrin yìí máa lanu sọ̀rọ̀, ó ní mo rí bọ̀dá Lukumọ̀nù, wọ́n ń wa mọ́tò bọ̀gìnì bọ̀gìnì, pé wọ́n tiẹ̀ tún ṣègbéyàwó. Olùkọ́lé ńlá. Mo bú ẹkún, mo ń sunkún sára, mo ń sunkún sára. Ṣùgbọ́n nígbà tọmọbìnrin yìí lọ tán, ah, mo bú ẹkún, mo sunkún gbóná gidi gan-an wípé Lukumọ̀nù kò rántí mi. Ara abiyamọ kan wá ta mí sódì. Mo wá lẹ́nu mi báyìí, mo ṣépè fún. Mo ní wípé bí ò ṣe tọ́jú mi tó ní mí lára. Mo ní mo bá bí gba ọmọ, kò sí kan tó máa ṣàánú ẹ̀, wọ́n ò ní fọkàn wọn náà balẹ̀.
Allahu Akbar, Allahu Akbar.
Mi ò rí Lukumọ̀nù mi, mi ò rọ́mọ mi, mi ò rọ́mọ mi. Ẹ wá wo gbogbo ìyà tó ti jẹ mí sẹ́yìn. Tó bá jẹ́ pé mo ti kú kọ́.
La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah.
Allahu Akbar. Alhaji, ohun tí ẹ̀yin náà ṣe yìí kùn díẹ̀ káàtó. Ṣe lóòótọ́ o, bàbá wa lẹ jẹ́. Àmọ́ ìmọ̀ àdínì ni, kì í ṣe bí tọ́jú orí. Anábùwà Muhammad sallallahu alayhi wa sallam, ó sọ fún wa wípé àlùjọ́nà ọmọ, ó ní gìgísẹ̀ ìyá ẹ̀ ló wà.
Ń bọ̀nà àǹbalẹ̀, ó sọ fún wa yìí pé kọ́lá Rasulullah sallallahu alayhi wa sallam, ó jẹ́ kó yé wa yìí pé ìyá wa òun ní ilẹ̀kùn àlùjọ́nà wa tá a máa ṣí wọlé.
Jannatikum tata.
Tí àgbọ́yé bá yé yín gbà náà, ẹ ní ta ìyá tó bí yín nù. Ẹlẹ́bọ ni Abu Mutalib tó jẹ́ ọ̀nkù ànábì. Ànábì ò mà tánù. Ó dúró tì í títí tó fi jáde láyé ni.
Ẹ bá ń bẹ màmí.
Ẹ má máa tàpá sọ̀rọ̀.
Mẹ́kẹ́ lọ sí mi. Ìmọ̀ ní.
Ojú kan ẹ̀pà, ojú kan èrè yín rèé o. Téèyàn bá ní kéèyàn wo dídùn ìfọ̀n, yóò họra dé egun. Ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ níjọ́ náà lọ́hùn, Ọlọ́run ṣáá mí sí i. Ẹ fà wọ́n mọ́ra.
Ìyá wa, àforíjì lẹ́sìn o.
Ẹ súre fún
Tá a bá fọwọ́ tó ń bọ́ wọn wí, a fi tòsí fà á mọ́ra. Ẹ bá wa fi tòsí fà wọ́n mọ́ra, kẹ bá wa súre fún wọn. Ìyá wa, mo fọlọ́run bẹ̀ yín.
Ojú kan àpá, ojú kan èrè yín náà rèé o.
Òbá nàbí Muhammad
Ẹ fà wọ́n mọ́ra.
Ẹ ti fọwọ́ tó bá wọn wí.
Ẹ súre fún wọn.
Ẹ bá fi tòsí fà wọ́n mọ́ra.
Òbá nàbí Muhammad
Ẹ bá fi tòsí fà wọ́n mọ́ra.
Kárọ́tì àtúbọ̀tán ọ̀la lójú o.
Ti yọnu sí látẹ̀ní lọ, ìwọ́n ló kún fìyà jẹ
Ọmọ tán wọ́n ṣe kátikàti káyé ìkan.
Àlàyé, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Àwọn ìyá ìṣẹ̀lẹ̀ báyìí lọ́dọ̀ mi. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Ọlọ́ foríjì mi àwọn àṣìṣe mi. Mi ò ní àpapọ̀ ni mo jù ọ̀nà wọn náà bá wọn. Jọ ṣàforíjì fún mi, ṣàbọ̀dọ̀ mi, ṣàtọ́kùn mi. Má torí pọ́ èmi àdá, ó bọ̀ omi jẹ́, má torí pọ́ omi àdá, ó bàyé mi jẹ́. Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina azaban nar. My sisters, I'm very sorry if I disturb your sleep. Everything is fine. It's fine. Allahu Akbar, Allahu Akbar, la ilaha illallah, Allahu Akbar, walhamdulillah. Guess what?
What is that? You know I'm not good at guessing.
Mo pass exam.
Wow! Finally! Ah, congratulations! Alhamdulillah, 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 Rabbil alamin. Ṣé wàá rí nǹkan tí máa ń sọ fún ẹ? Ṣé kí n máa sọ fún ẹ pé kó máa lose hope, agbójú lọ́lọ́run kì í jogún òfò? Ṣé pò jogún òfò báyìí? Ah, I'm so happy for you, Ọlọ́run ò ṣeun.
Thank you.
Á jẹ́ pé congratulations ó fẹ́ bẹ̀rẹ̀ nínú ayé wa nìyẹn, because nǹkan tèmi pè ẹ́ fún ọ̀tọ̀ nìyẹn. Ṣé o mọ̀ kí mo máa ń sọ tẹ́lẹ̀ pé orin Islam pé kò kí ń pawó lọ́jà, kò ń tà? Mi ò mọ̀ pé mo wrong o. Sórí mo ẹ̀ṣẹ̀ ṣe àwọn ìwádìí mi fíní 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 ni, and I got to know that orin Islam gangan ló ń tà jù. So the thing now is mo fẹ́ bẹ̀rẹ̀ sí máa produce àwọn Islamic songs, and of course mi ò tí ì rí any Islamic act tí ó ní ohùn bíi títí ẹ̀. So the plan is kémi máa produce orin ẹ̀, kí wọ́n máa kọ́, ká dẹ̀ máa ta, then we start making money.
Oh, ṣé lóòótọ́?
Yes.
Alhamdulillah. Mo pé kò tọ́ súná kí ọkùnrin àti obìnrin tí wọn ò fẹ́ra wọn kọ́ máa dì mọ́ra wọn tó tó bẹ́ẹ̀.
Rukayat, mo understand ẹ. I'm a Muslim. So nǹkan tó ń sọ ó yé mi dáadáa. But why don't we just formalize this friendship? I love you, and you know that.
Abeg, abeg. Ọkọ mi, mo bínú. Jọ, fún mi nǹkan.
Ṣorí, fún mi, èmi àti òsì mọ́. She got married last month and wọ́n náà mọ̀ kémi àti ẹ̀ we are not compatible.
I'll think about it. Jẹ́ ká ṣe ìrìn náà.
Okay, and mo dẹ̀ hope pé èsì tó máa fún mi ó máa positive.
Hello, hello.
Congratulations once again.
Thank you.
So, let's try.
Ya Latifa bikaliki.
Anta tuti watemunahu.
Lọ́sàn-án lóru, jẹ́ ṣe tiẹ̀ o Ọlọ́run.
Yidi. Dulani, Dulani kefa sinahu. Dulani, Dulani, Dulani kefa sinahu. Lọ́sàn-án lóru àfisùn ní yá àfisùn. Tọ́ba lówó láyé kí n bá wọn ní yá ìlàhí. Jẹ́ rówó ṣàdínníyàn, oṣù yóò ṣe ṣàdínní. Ah, kí lọ Mẹ́kà Mẹ́dínà, kí lọ sálámọ̀ sóníṣẹ́ ńlá. Àtọ́bá ń bímọ láyé fún mi lọ́mọ tí yóò ṣe léde mi. Tọ́ba ra mọ́tò láyé jẹ́ ń bá wọn ní yá ìláhí. Àní tọ́ba ń kọ́lé láyé o, ṣé mi ní dìónà. Tọ́ba ń fọkàn láyé, egungun ìyá mi ni mo.